Ẹ̀mí máa gbé ọ̀gá lọ́wọ́lọ́wọ́. Ìwọ Jésù, a yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ ètò fún wa láti tọ̀ ìwọ Ọlọ́run wá, láti mojúbọ Olódùmarè. Ẹnu Ísírẹ́lì, gbọ́ ọpẹ́ wa. Ìwọ tó pọ̀ nípa àtagbára, gba ìyìn wa. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, gbọ́ ọpẹ́. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́, gbọ́ ọpẹ́. Wọ́n la gbójú wa sókè sí Jésù jàre ọ. Nawọ́ agbára rẹ, nawọ́ ìyanu rẹ. Gbé jáde lónìí, a ó sì gbé ọ ga, a ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa wa, àmín. Mọ́nà jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ńlá èyí tí Ọlọ́run ṣe fún wa. Jẹ́ ká gbé Ọlọ́run ga láti inú ọkàn wa pé ó ṣe é. Jẹ́ ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa. Ọba tó pa wá mọ́ o, èyí tó ṣe ohun tuntun nínú ayé wa. Jẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run wa yìí fún àrà ńlá èyí tó fàyè wa dá. I want us to lift our voice before the Lord this morning and to thank Him for what He has done for you. Lift your voice and begin to bless God of heaven and appreciate Him for His grace. Let's thank Him. Let's appreciate Him. Let's give that honor that is due to Him. Let's appreciate Him for His great love for us. Ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run fún ayé wa. Thank Him for a new day, a new day in your life. Dúpẹ́ fún ọjọ́ ọ̀tun nínú ayé rẹ. Thank Him for what He will do this morning. Ẹ ká yìn ín fún ohun tí ó pinnu láti ṣe nínú ayé wa. I want us to exalt Him and say, "Lord, I thank you." Ẹ ká gbé ohùn wa sókè ká sọ pé Ọlọ́run yìí ó mà ṣe o. Thank Him for your life. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé rẹ. Thank Him for the life of your children. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé ọmọ rẹ. Pé Olúwo ṣeun o. Olúwo ṣeun lórí ọ̀rọ̀ ayé mi. Concerning my life, concerning my home, concerning my family. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ṣeun lórí ọ̀rọ̀ ayé wa. Jésù mi ò ṣeun. Ọlọ́run ìgbàlà ó ṣé. Ọlọ́run ìwòsàn ó ṣé. Thank Him. Thank Him. Exalt Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank the Lord for what the Lord Jehovah God has done for us. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe. Let's lift our voice in praise to the King. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Jehovah, ó mà ṣe o. Ọlọ́run mi, ó ṣé. Thank Him. Olúwo ṣeun. Olùgbàlà ó ṣé o. Thank Him for what the Lord has in plan for your life. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ní létò fún ayé wa. I want us to thank Him and bless Him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn ní. Ìwọ Ọlọ́run ó ṣé o. Ìwọ kábíyèsí ńlá ó ṣé. Thank Him for your life. Thank Him for His purpose for your life. Ẹ ká dúpẹ́ fún ètò rẹ̀ fún ayé wa. Let's thank Him for what He has done for you, that also that He will do again. Dúpẹ́ fún ohun tó ti ṣe fún ọ àti ohun tí ó ṣe lẹ́ẹ̀kan sí nínú ayé rẹ ni. Thank Him for everything. Dúpẹ́ fún ohun gbogbo nínú ayé rẹ sẹ́. Thank Him for the love of Him for your life. Mo ká dúpẹ́ fún ìfẹ́ rẹ̀ fún ayé wa. The love of God beyond measure. Ìfẹ́ Ọlọ́run tí ò ṣeé ṣàkàwé. Thank Him, Lord, I honor you this morning. Olúwa, mo fi ọ̀wọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ for your love for me. Fún ìfẹ́ rẹ fún ayé mi. Somebody lift a voice and bless Him. Ẹnìkan gbé Ọlọ́run ga o. Thank Him for everything. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun gbogbo pátápátá. Thank Him over your life. Dúpẹ́ nítorí ayé rẹ̀.
Over your husband's life, over your wife life. Dúpẹ́ lórí ọkọ rẹ àti aya rẹ. Thank him over your family. Dúpẹ́ lórí ìdílé rẹ gbogbo. Thank him fún ààbò ńlá, for his protection, fún ìpèsè, for his provisions. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Ẹlẹ́dàá mi ò ṣe o. Wọ́n tó pọ̀ nípa àtagbára. I'm here to return all the glory back to you. Ó wá dá gbogbo ògo padà fún ìwọ Ọlọ́run. I'm here to return all the honor back to you. Wọ́n á dá gbogbo ọlá padà fún ìwọ Ọlọ́run ni. I'm here to praise you. Ó wá yìn ọ́ ní bàbá for what you have done for me. Fún ohun tí ìwọ Ọlọ́run tó ti ṣe fún mi. I'm here to bow. Mo wá láti wá tẹrí ọkàn mi bá fún ìwọ Ọlọ́run. Somebody lift a voice and give that praise to God. Èèyàn, gbóhùn rẹ sókè sí Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìtàtà yàrá yìí bọ̀. Ṣàǹtẹ̀lì sèǹtìyàwó. Thank him. Ọlọ́run, mo yìn ọ́ fún ohun tó ní fún mi létò. For what you have for me. Fún ètò tó ní fún ayé mi. Ìkàgàdàbàbò ṣèǹtóríàbà. Lè dá yàrá ó ń ṣàǹtẹ̀lì bò sàǹdíyà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ̀mí mímọ́, mo yìn ọ́. Ẹ̀mí mímọ́, mo yìn ọ́. Mo yìn ọ́ lógo. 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 Thank him. I praise you. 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 Thank him for his love for you. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Ó dúpẹ́. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Alágbàwí ẹ̀dá. Jésù ṣé. We thank you. Thank you, Lord. Jésù ṣé o. Jésù ṣé o.
Jesus' name.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì, ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga.
Áńgẹ́lì,
Ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá.
Ṣe lọ́ba àwọn ọba.
Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì, ẹ wólẹ̀ fún bàbá. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba.
Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì, ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba.
Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì, ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá.
Ṣe lọ́ba àwọn ọba.
Lórí ayé wa.
Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì, ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba.
Oníṣẹ́ gbogbo ayé gbé Jésù ga.
Áńgẹ́lì, ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì, ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe lọ́ba bàbá o.
Lọ́ba,
Bàbá o, bàbá o, àwọn ọba o.
o, àwọn
Lọ́ba, bàbá o, bàbá o, kábíyèsí àwọn ọba. Óyá óyá ṣe ẹni tó bá ọmọ, bàbá o, ẹni tó dá ọ sí, bàbá o.
lọ́ba, lọ́ba o, lọ́ba o,
Kíra dáadáa. Olùpèsè ayé rẹ̀, lọ́ba. Bàbá o, kábíyèsí, bàbá o, Olódùmarè. Óyá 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 ó ṣe lọ́ba. Bàbá o, bàbá o, bàbá o, Jésù lógo. Oyin Jésù lógo. Óyá óyá, ìpè tó gbé wá, ìpè ọlá ni. Oyin Jésù lógo. Óyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Oyin Jésù lógo.
Lórí ọmọ gbogbo. Oyin Jésù lógo. Ìpè tó gbé mi, ìpè ọlá ni. Oyin Jésù lógo. Bàbá o, àyìn Jésù lógo. Ọba tó dá ọ sí, tó pa ọ́ mọ́. Oyin Jésù lógo. Óyá óyá, ìpè tó gbé wá, ìpè ọlá ni. Àyìn Jésù lógo. Ọlọ́run tó gbà wá là lórí ọmọ gbogbo.
Oyin Jésù lógo.
Ọba tó ṣe yanu nínú ayé rẹ ni.
Oyin Jésù
Lógo.
Ìpè tó gbé mi,
Ìpè ọlá ni.
Oyin Jésù lógo.
Mo fẹ́ kó yìn àyìn Jésù lógo. Ọba tó kú fún wa tó gbà wá. Àyìn Jésù lógo. Ó ní ká wá sọ́dọ̀ òun fẹ́. Ìpè tó gbé wá, ìpè ọlá ni. Oyin Jésù lógo. Ọba tó ṣètò gbogbo fún ọ láyé.
Oyin Jésù lógo.
Ó yá dúpẹ́. Oyin Jésù lógo.
Ìpè tó gbé mi, ìpè ọlá ni.
Oyin Jésù lógo. Ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá wa. Oníjó, aláyọ̀, olóríire ló dá wa o. Ọlọ́pẹ́,
Ọlọ́pẹ́,
ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá wa. Oníjó, oníjó, aláyọ̀, olóríire ló dá wa o. Bàbá mi, ọlọ́pẹ́, ọlọ́pẹ́, kábíyèsí, ọlọ́pẹ́ ló dá wa. Abániṣòwò ọ̀run ńlá, oníjó, aláyọ̀, olóríire ló dá wa o. Ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́run,
ọlọ́pẹ́,
lóríire, ọlọ́pẹ́, kábíyèsí, ọlọ́pẹ́ ló dá wa. Óyá, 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 oníjó, aláyọ̀, olóríire ló dá wa o. Ọba tí ó fún wa ní gbogbo, ọba tó pa ọmọ lórí ọmọ sẹ́. Oṣù kìíní ó ti lọ sẹ́. Oṣù kejì ó ti lọ sẹ́. Ọba tó mú ọ parí oṣù kẹta, ó tún wá fi ẹsẹ̀ rẹ dé oṣù kẹrin. O bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Dá mi. Bóyá óyá oníjó aláyọ̀ olóríire ló dá mi o. Ọlọ́pẹ́ Ọlọ́run ṣé o.
Ọlọ́pẹ́,
Ọlọ́pẹ́, kábíyèsí, ọlọ́pẹ́ ló dá mi o. Abániṣe oníjó aláyọ̀ bóyá óyá olóríire ló. Ó ṣe ọ́ lóríire, ó ṣe mí láàánú. Apolongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Èyí ó kò kìkì rẹ̀. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣe mí láàánú. Lágbára ó ṣe lórí ọmọ gbogbo. Máa polongo rẹ̀ lórí aya, lórí ọkọ. Ọba tó ṣe mí láàánú. Èyí ó kò kìkì rẹ̀. Olóṣè mí láàánú. Máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Èyí ó kò kìkì rẹ̀. Olódùmarè bàbá mi ó ṣe é.
Ó ṣe mí láàánú.
Ọlọ́run, mo dúpẹ́, mo fọpẹ́ fún ọ. Máa polongo rẹ̀. Kábíyèsí. Ọba tó ṣe mí láàánú. Èyí ó kò kìkì rẹ̀. Bàbá ògo ṣe, ó ṣe mí láàánú ṣẹ́ o. Ó kò kìkì rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Óyá óyá.
Ó kò kìkì
Kábíyèsí ó ṣe Ọlọ́run. Óyá óyá. Ó ṣe mí láàánú. Ọlọ́run, mo dúpẹ́ bàbá.
Ó polongo rẹ̀.
Ọba tó ṣe mí láàánú. Èyí àá ó kò kìkì rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣe ọ́ láàánú. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Ọba tó ṣe ọ́ láàánú. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù, mo yìn ọ́. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe o. Jésù ṣe o fún oore ọ̀fẹ́ yìí. Jésù ṣe lórí ayé mi. Jésù ṣe o lórí ayé ọmọ mi. Jésù ṣe o. Jésù ṣe o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Jésù ṣe fún ayé mi sẹ́. Jésù ṣe o, Olúwa ṣeun. Jésù ṣe o, Jésù ṣe o. Jésù ṣe tààrà bá máa yìn. Tààlà bá máa gbé ga. Tààlà bá máa yìn bí kò ṣe Jésù ọba. Tààlà bá máa yìn. Tààlà bá máa gbé ga. Tààlà bá máa yìn bí kò ṣe Jésù ọba tó kú fún mi. Tààlà bá máa yìn tó gbà mí là. Tààlà bá máa gbé ga. Tààlà bá máa yìn bí kò ṣe ọba tó pè mí ní ọ̀rọ̀ ẹ̀ sẹ́. Tààlà bá máa yìn olùpèsè wa. Tààlà bá máa gbé ga. Óyá óyá. Ọba tó tó fún wa sẹ́. Kí àmọ́ oṣù tó lè lè ṣe tẹ̀lé. Tààlà máa yìn o. Ọba tó ní ayé fún mi lọ́run. Tààlà bá máa gbé ga. Tààlà bá rẹ̀ ń bà mí o.
Ẹ̀rù rẹ̀ ń bà mí.
Ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́ o.
Ẹ̀rù rẹ̀ ń bà mí.
Ọba tó fìdí ayé sọlẹ̀, Olódùmarè. Ẹ̀rù rẹ̀ ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́ o.
Ń bà
Iná àjò Olódùmarè tó lágbára ju gbogbo agbára lọ. Ó yá, ó yá.
Ẹ̀rù rẹ̀ ń bà mí.
Ìyìn rẹ̀ lẹ́nu mi.
Ìyìn rẹ̀ lẹ́nu mi.
Ìyìn rẹ̀ lẹ́nu mi o.
Ìyìn rẹ̀ lẹ́nu mi.
Ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́ o.
Ìyìn rẹ̀ lẹ́nu mi.
Ọba tó fìdí ayé sọlẹ̀ o.
Ìyìn rẹ̀ lẹ́nu mi.
Ọba tó fìdí ayé sọlẹ̀, bàbá mímọ́.
Ìyìn rẹ̀
Óyá, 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 ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́, bàbá mi.
Ìyìn rẹ̀ lẹ́nu
Ọba tó fìdí ayé sọlẹ̀, Jésù. Nípasẹ̀ rẹ̀ la fi dá ohun gbogbo, Olódùmarè bàbá mi ńlá. Ìyìn rẹ̀ lẹ́nu mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Ọba tó tẹ ohun. Thank him, lift your voice and bless him. Jésù, Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o.
Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus.
Jésù ṣé o. Mìkáì màsí lórí bàsí ìtìlẹ́bọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ṣàánú fún ayé rẹ̀ sẹ́. Olùgbàlà máa ṣe òye tètè rí mi ẹsẹ̀ tó rí mi sí ìtìlẹ́bọ̀. Ọlọ́run ayọ̀, thank him for the love of God towards your life. Dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Thank him for the grace of coming to him. Dúpẹ́ fún àǹfààní láti tọ̀ ọ́ wá. Ọ̀pọ̀lọpọ̀ orí àǹfààní yìí o, àfi fún wọn o. The grace has not been given to them. A kò rò pé coming to Jesus is just ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run kò tiẹ̀ ṣí etí wọn ò ṣí, wọn gbọ́, etí wọn ò ṣí. Jésù á nìkan is that Jesus is all about. It's all about him. Everything centered on him. Ṣùgbọ́n àwọn kan ò tiẹ̀ ní opportunity yẹn, no opportunity. Ah, Ọlọ́run, àǹfààní ò sí fún wọn ni, oore ọ̀fẹ́ ò sí. But God has called you. Ó mú ọ kó gbọ́ ìpè yẹn, that you yield to it. Ọ̀pọ̀lọpọ̀ yìí sí. That's it, there is nothing they can do. Kò sí. Jésù sọ pé òun fẹ́ mú ẹ lọ sí ìjọba Ọlọ́run. Mi ìgbọ́ pé ẹnìkan sọ pé òun fẹ́ mú ẹ lọ sí ìjọba Ọlọ́run. Mi ìgbọ́. Jésù, go and look at the Old Testament. The Old Testament is talking about a beautiful place, a nice place, but kò sẹ́ni tó fẹ́ mú ẹ lọ bẹ̀. Isaiah talk about a new heaven, talks about what is about to happen. There's a prophecy in Old Testament about the book of Daniel. Kò sọ pé ẹni tó mú ẹ lọ bẹ̀rẹ̀. Ó kò sọ nípa ètò tí Ọlọ́run ní. It declared to us the plans of God for mankind. But kò sọ ẹni tó máa mú ọ débẹ̀. Ṣùgbọ́n Jésù wá jáde in the book of Revelation, in the New Testament, that I am the person. Èmi ni tí mo máa mú yín lọ síbẹ̀ yẹn. I am the way and the truth and the life. Èmi ní ọ̀nà òtítọ́ àti ìyè. No, ẹni tó bá gbà wọ́n gbọ́, if you believe in him, you will not perish. He went further, said that even though ẹni tó bá gbà mí gbọ́, bó tilẹ̀ kú, even the person died, he will live again. We know that death happened to everyone. Ikú ṣẹlẹ̀ sí gbogbo ènìyàn. That's the end of man. Ó ní òpin ènìyàn. So òpin yẹn, òun ó sọ di nǹkan tuntun fún ọ. He will revive it again. Bẹ́ẹ̀ ni Ó ní, "Èmi ni àjíǹde àti ìyè." Ó pera ẹ̀, kò ní Ọlọ́run o. Ó ní, "I am the truth and the life. I am the resurrection." Ó pera ẹ̀, ó sọ pé òun ní. And he has been proving himself in our life. I can tell about the evidence of him. Mo lè sọ nípa pé bẹ́ẹ̀ ni ohun tó ń ṣe. That Jesus is enough for me. Kọ́ tẹ̀ sọ pé bóyá àwọn òyìnbó ló mú wá, ó ti tó, wọ́n ti mú nǹkan gidi wá fún mi ni. I know many people are saying ẹ̀sìn wa tẹ́lẹ̀, ẹ̀sìn wa, àwọn ẹ̀sìn wa, ẹ̀sìn eléyìí tó ti fún èmi yìí, it has proven itself to me. Ẹ̀sìn eléyìí tó fún tí mo gbà yìí, ẹ̀sìn tó táwọn òyìnbó mú wá fún mi yìí nípa Jésù yìí, ó ti sọra rẹ̀, ó ti sọra ẹ̀ di mímọ̀ fún ayé mi. So worth believing, ó tọ́ láti gbàgbọ́. He worth followed, he worth dying for, ó tó láti kú fún. Oh, because he has proved himself, not like what they say. Ó ti kọjá wọ́n sọ wọ́n sọ, ó ti di òun fúnra rẹ̀. Let's lift your voice and thank him for that grace. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Thank God for this privilege in your life. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run yìí nínú ayé rẹ, nínú ayé ọmọ rẹ. That he has called you into his marvelous life. Ọba tó ní àyè fún ọ, ó ní, "Èmi ń lọ, èmi lọ sọ́dọ̀ bàbá láti lè pèsè àyè sílẹ̀ fún mi. Èmi ń lọ." Jesus is not a fairy tale. The historian says, the Greek historians, the Roman historians, and the Jewish historian said it's true. There's a man called Jesus that came on this face of this earth. And truly also, there's a man called Jesus that truly he died on the cross of Calvary. Pé ẹnìkan Jésù kò ń ṣe ìtàn ọ̀rọ̀ ẹnu lóòótọ́, arákùnrin kan wà ìtàn pè ní Jésù, èyí tó wá sínú ayé yìí o, èyí tó kú. Truly the people don't believe in him. Ọ̀pọ̀lọpọ̀ ò gbà á ó, ṣùgbọ́n àwọn tó gbà á, and he has defined it. Àwọn kan ò gbà á, ó ní ó tọ̀ àwọn yan tiẹ̀ wá, àwọn tiẹ̀ ò sì gbà á. Ó tọ̀ àwọn tiẹ̀ wá pé, "Ẹ gbà mí o." Ìwọ kẹ, ìwọ tẹ́ pàjọ bẹ̀rẹ̀ kékeré, ìwọ ń bò níbo láti fẹ́ gbẹ̀ ẹ o. Ó ṣùgbọ́n àwọn tó gbà á, ó ti fún wọn ní agbára láti di ọmọ Ọlọ́run. To them that believe in him, he has given them power to be the sons and the daughters of God. Láti di ọmọ Ọlọ́run. So mo ti di ọmọ, mo ti di ọmọ, mo ti di ọmọ Ọlọ́run. Yeah, and nothing will take you away from him. Kò Sátánì gẹ́gẹ́ ò lè gbé ẹ kúrò mẹ́. Ìwọ gẹ́gẹ́ ò lè gbé ara rẹ kúrò mẹ́. You can't take yourself. Ìwọ gẹ́gẹ́ ò lè gbára rẹ kúrò lọ́wọ́ ẹ̀. Once you have given yourself to the mú ìwọ that he hold you, nothing. Ó ní kò sóhunkóhun tí ó gbà wọ́n lọ́wọ́ mi. He will hold you, he will secure you to the end. He will secure your life to the end. Once you have received him, he said, nothing will take them away. He said, "My Father that he has given to me is greater than them all." Ó ju èṣù yẹn lọ. Ó ju ìwọ gangan lọ. Ìwọ sọ ìwọ gan ò tẹ̀lé gba ara rẹ kò lọ́wọ́ ẹ̀. Tó o bá gbọ́ràn, yóò fún ọ lẹ́gbàá pé ìwọ kẹ̀ gbọ́kọ̀ jẹ́. Àbí tó bá délé dandan ni wàá délé dandan ní jẹ́ bẹ́ẹ̀. He will not let you go. Kó o fò lọ, yóò fún ọ ní gbàrún, yóò nà gbàgbàgbà. Ó gbọ́ràn dandan ni, wàá délé ṣáà ni. Thank him for that love. If the Father love, he chastises. Ẹni tí bàbá fẹ́ ló máa ń bá wí. Ẹlòmíì Ọlọ́run filẹ̀. Ẹlòmíì tó ń ṣe nǹkan, tó ń ṣe nǹkan burúkú, tọ́lọ́run kan wú ọ̀run, èèyàn máa ṣe nǹkan burúkú lọ, Ọlọ́run filẹ̀ ni o. Lókè kí wọ́n fẹ́ ṣe, ó máa ń pààyàn, ó máa ń jẹ̀yàn, ó mọ ẹ̀jẹ̀ ẹjọ́ máa mú lọ. Ó máa ń ṣe eléyìí, ó máa ń kó gbogbo obìnrin ṣe gbogbo ẹgbẹ́ ẹjọ́ máa gbé lọ. Ó ń jẹ́ pé obìnrin lòun wò, òun ò ṣe obìnrin mọ́, ọkùnrin lòun bá ìmọ̀ ẹjọ́ máa ṣe lọ. Ọkùnrin lòun, obìnrin lòun, ọkùnrin ẹjọ́ máa ṣe lọ. Kò tẹ̀lé dá sí fìyà ẹni fílẹ̀ jẹ́ ló máa ṣe tiẹ̀ mí ní nǹkan kan ṣe pẹ̀lú ayé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ abẹ́ o tí Ọlọ́run ò ní nǹkan kan ṣe pẹ̀lú ayé ẹ̀. He has nothing to do with their life. Ó gbére pé ó fi wọ́n lẹ̀ nígbà tí they don't acknowledge God in their life. He has gave them up to reprobate mind. Ó fi wọ́n lẹ̀ sínú ìyè ríra wọn. Ó fi wọ́n lẹ̀. Ọlọ́run ò ní fi ọ́ lẹ̀ sínú ìyè ríra rẹ o. Ṣàmì dáadáa. Ó fi wọ́n lẹ̀ sínú ẹ̀ṣẹ̀ wọn. Ó ń dẹ́ṣẹ̀, fílẹ̀, máa rí. Ó fílẹ̀, máa rí. Jẹ́ kó máa ṣe lọ. It's okay. Kò ní ọkàn láti gbà wọ́n. Ẹ fílẹ̀ ọmọ torí pé wọ́n gba Ọlọ́run mọ́. Romans chapter 2, Ó sọ nípa rẹ̀ pé Ọlọ́run fi wọ́n lẹ̀ sínú iyè ríra. Ọlọ́run ò ní fi wọ́n lẹ̀ sínú iyè ríra o. Kò ní fi wọ́n lẹ̀ sínú iyè ríra. Ó fi wọ́n lẹ̀ pé ẹ̀yàn ọ̀dà rẹ̀ sókè sókè ẹjọ́ máa bọ̀ tó ẹ̀ṣẹ̀ ní àní ẹ fi lẹ̀ ẹjọ́ máa ṣe lọ sókè sókè. Ṣùgbọ́n àwọn ọmọ Ọlọ́run á gbà wọ́n, he will chase them, á nà wọ́n, will punish them, he will make things harder for them to open their eyes, láti ṣí ojú wọn. Hallelujah. Thank him for that grace that he has given to you. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yẹn tó ti fún ọ. That he has called you out of darkness into his marvelous light. Oh, Matata, oh, Romans chapter 1, not 2, I'm sorry. Romans chapter 1, verse 28. Romans chapter 1, verse 28. And if, as they did not like to retain God in their knowledge, láti gba Ọlọ́run láàyè nínú ìmọ̀ wọn, look at what God did for them. God gave them over to a reprobate mind to do those things which are not convenient. Láti ṣe ohun tí ò tó yẹ. Ọlọ́run sókè lọ́jọ́ máa ṣe lọ kí ló jẹ́ máa ṣe sókè sókè. Ẹ o ṣé pé ó fún lórí ọ̀fẹ́ kó máa ṣe, ìjìyà ń bọ̀ fún. Ṣùgbọ́n fún àwọn ọmọ Ọlọ́run, àwọn tí ò lè ṣe o. You can't do it. Ah, mo fẹ́ ṣe, má ṣe, o ò ní ṣe o. Hallelujah. Fún àwọn ọmọ Ọlọ́run, ò ní ṣe rọ ni màá nà yóò fọ́ létí ní yẹ yakutu yakutu ẹgbà níjẹ́ bẹ́ẹ̀. Yóò he will chastise you, he will pursue you. No, you will not enjoy it. Ọmọ Ọlọ́run, a child of God don't really enjoy sin. Kò sí bó ṣe lè èèyàn ṣe gangan, ò ní enjoy ẹ̀. Ẹ̀ṣẹ̀ ò kí ń dùn mọ́ ọmọ Ọlọ́run. Ẹni tẹ́ṣẹ̀ bá dùn mọ́ kò tí ì di ọmọ Ọlọ́run ni o. Ẹni tẹ́ṣẹ̀ bá ń dùn mọ́, tó ẹ̀ṣẹ̀ ń dùn mọ́, I enjoy it, kò tí ì di ọmọ Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ ò kí ń dùn mọ́ ọmọ Ọlọ́run. Kò jẹ́ pé ọmọ Ọlọ́run ò kí ń dẹ́ṣẹ̀, ó lè dẹ́ṣẹ̀. I say no, ah, that's by must. I'm not saying that, oh, we work in progress, but kò ń ṣe nǹkan ayọ̀ fún ọmọ Ọlọ́run. Sin will not be a joyful thing to a child of God. Ṣùgbọ́n ẹni tí ọkàn rẹ̀ ò tí ì yí padà, that is, the heart is not regenerated, tí ọkàn rẹ̀ ò tí ì yí padà, ah, enjoyment ni o, ọmọ ìyá. Enjoyment, ah, ọmọ ìyá, mo gbádùn ara mi o. Enjoyment ni. But fún ọmọ Ọlọ́run, ah, kí wàá tún mo tún ṣe yìí o, Olódùmarè. You know, it will not, kò ń ṣe nǹkan gidi, kò ní kò lè. Those that have tasted this, the truth and the word of God, it can never, kò lè rí bẹ́ẹ̀, kò sí bó ṣe lè rí. Even though you want to be among them, you can never be. Kò lè possible. Àdàbà kò kí ni mo wá ṣe. Ṣùgbọ́n ẹni tí ò ọ̀gá sún ni, ó ń lọ ni, ó ń lọ, ń lọ, ń lọ, ń lọ ni. Hallelujah. The Lord will regenerate our heart. Ọlọ́run yóò yí ọkàn wa padà. For him, the Lord will regenerate our spirit. For him, we will love him beyond. A máa fẹ́ ju gbogbo lọ. We will surrender under his feet. Our heart will truly follow him in the name of Jesus. We will love him. A máa fẹ́, a máa gbọ́ràn. We will listen. Open your heart and begin to gbàdúrà sẹ́. Let your spirit enter into me. Ẹ̀mí rẹ kó wọnú ọkàn mi lọ. Yàgàdàgàdàgàdà. Somebody pray that prayer. Ẹ̀mí Ọlọ́run, the Spirit of God, enter into me. Somebody pray that prayer. That the Spirit of God, ẹ̀mí Ọlọ́run wọnú ayé mi lọ. Somebody pray. Gbàládùá that the Spirit of God, ẹ̀mí Ọlọ́run wọnú ayé mi. The Spirit of God to journey this month, láti rìnrìn àjò oṣù yìí, to journey this month, láti rìnrìn àjò oṣù yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. A day, every time is a journey. Ọ̀pọ̀lọpọ̀ pinnu bẹ́ẹ̀. Àmọ́ ń bọ̀, kò wá mọ́, that's the end of him. Every day you say another day, give thanks to God. Ọ̀pọ̀ àmọ́ ń bọ̀, mo fẹ́ lọ sùn, and that's the end. Ọ̀tá ń rò bẹ́ẹ̀ kókó jẹ́ bẹ́ẹ̀ fún àwa náà. The enemy is thinking like that. Let it, ah, Mo ní ọ̀tá fẹ́ pààyàn, kò yẹ pé kò fẹ́, kò yẹ pé mo fẹ́ dá sí fìyà jẹ nìkan o. The enemy is not saying that I'm just going to leave the person to live and punish the person. His plan is to finish you, to finish us, to kill us. Mo fẹ́ mú ẹ kú kí ìlérí máa ó mọ̀ pé tí you know that when you are alive, you can able to fulfil your dream. Ó lè ṣe ní tí Ọlọ́run fẹ́ kó ṣe. Ẹ jẹ́ kí n mú kó lójú ọ̀nà. So mò ń bọ̀, ẹlòmíì ò bọ̀. Mò ń bọ̀, mo fẹ́ lọ sùn, ẹlòmíì ò jí mọ́. That's the end of him. So when you wake up, when you are alive, God, the hand of God is upon your life. Because many battles we don't see. Ọlọ́run kò sọ fún ohun tó ṣe fún ọ lóru àná. Why? Because God did not reveal to you what he has done for you. Ẹ lè tí mo dẹ̀ lé gbogbo ẹ̀ yóò ṣù láàrin rẹ̀. Ẹni tó kàn fẹ́ lù pọ́npọ́ tí mo gbà kan ju kan náà pópó lórí. He not allow the enemy to strike you and we just wake up. Orúkọ Jésù, the Spirit of God enter into me. Ẹ̀mí Ọlọ́run wọnú ayé mi. You can only overcome through the power of the Spirit. Ẹ̀mí Ọlọ́run láti rìnrìn àjò yìí wọnú ayé mi. Let the Spirit of God to journey this very month. Ẹ̀mí láti rìnrìn àjò yìí, Olúwa kó wọnú ayé. This a new month. Oṣù tuntun rèé. Olúwa, ẹ̀mí láti rìnrìn àjò yìí ní àṣeyọrí. Ẹ̀mí láti rí tèmi ṣe nínú ìrìn àjò yìí. Enter into me. Can you open your heart and begin to pray? Orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Agbára láti rìnrìn àjò yìí fún àṣeyọrí. Ó yá, enter into me. Can you pray that prayer in the name of Jesus? The power to finish well, the power to do great in this month. Gbàdúrà, ẹ̀mí láti rìnrìn àjò yìí wọnú ayé mi ní àṣeyọrí. Ìkàtà yagabakada, fulfilment will enter into you. Kí ìbùkún kó wọnú ayé mi sẹ́ lè pọ́ tó tó tẹ in Jesus' name. Our Lord, we pray, say, Lord, every satanic plan, gbogbo èrò ìgbà àwọn ẹni òkùnkùn lórí ayé mi. Àkóso wọnú oṣù yìí, kí láti fẹ́ ṣe fún? He has entered in this month. What was the plan for him or her? Gbogbo èrò ìgbà òkùnkùn fún ayé mi nínú oṣù yìí, Bíbélì pé ẹ máa ra ìgbà padà. Redeem the day. Bí ẹ ṣe lè ra ìgbà padà nìyẹn o. Kò yẹ pé kéèyàn gbé èèyàn ra ìgbà padà. You only redeem the day by going back to God. Èèyàn máa ra ìgbà padà láti lọ bẹ́ẹ̀ tó ní ìgbà lọ́wọ́. You redeem the day, you go before the one that has the day in his hand. Wàá ra èèyàn máa ra ìgbà padà lọ́wọ́ ẹni tó ní ìgbà lọ́wọ́. Ẹni tó sì ní Ọlọ́run ló ní ìgbà lọ́wọ́. Òun lè sọ pé dúró, òun lè sọ pé jókòó. Ẹ ṣé báyìí lókè, o ò ní kú. Ayé sọ pé kò kú, ò ní kú. Ayé ní kò dànù, ò ní rí dànù. Òun ló máa ra ìgbà padà fún yàn. Bẹ́ẹ̀ ni, ní iṣẹ́ rere, good works also redeem days for you. Iṣẹ́ rere níwájú Ọlọ́run, it redeem day for you. Iṣẹ́ rere, your good works. Ó dà kéèyàn níṣẹ́ rere, kò yẹ pé kéèyàn kan gbàdúrà nìkan o. That's why you àdúrà is just about you. Remember, prayer is Olúwa dá mi lóhùn, Olúwa ṣe fún mi. Prayer is beyond. Níwájú Ọlọ́run ó jù yẹn lọ. Your good works. Ohun tó mú Hezekiah ra ìgbà padà. That's what helped Hezekiah to redeem his day for him. Láti ra ìgbà padà fún olú Olúwa. Wo bí mo ṣe rìn níwájú rẹ̀. I have walked before thee. Ohun tí mo ṣe fún ẹ náà. Ọlọ́run tí kì í jẹ̀yàn gbé. God that will not owe you anything. Àwọn ní òkè òótọ́ ni. Ó dúró fún mi, ó lé gbogbo òrìṣà kúrò. Ó tọ́jú àwọn ọmọ aláìní. Ó support iṣẹ́ mi. Ó jẹ́ kí iṣẹ́ mi dàrú. Ẹ ó wà ń bẹ̀ gbogbo ìgbà. Gbogbo àwọn tó wà tó ń wà fún oore, ò lé wọn dànù. Ní kékeré tó ní náà, òun mọ lé wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni o sì ń gbọ́ràn. Ẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì déédéé, òun kọrin, òun fò sókè mẹ́. Bẹ́ẹ̀ ni, òkè o ò ní kú mọ́. Èmi ò á mọ tí wọ́n fẹ́ sọ fún nípa iṣẹ́ rere fún Ọlọ́run. Mo ṣáà ń gbàdúrà, mo ń bẹ̀ ọ́ ni. Ẹ kú orúkọ Jésù. Ọlọ́run ra ìgbà padà fún mi. Redeem day for me. Ẹ kú orúkọ Jésù dára. Redeem the day. Gbogbo ìpinnu òkùnkùn fún ayé mi lónìí. Every plan, every ó ti ó ìbẹ̀rẹ̀ ló mọ̀. Ọlọ́run ló mọ òpin. Ẹni tó mọ òpin náà ni kò bá sọ̀rọ̀. You only know today. This is the first day.
Oh, mo pé I don't know, but I can have the hope of the end through him that loved me. Mo lè ní ìrètí òpin oṣù yìí torí pé ẹnìkan fẹ́ mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ra ìgbà yìí padà fún mi. Ìyá màkàyà sáyé màkàyà. Somebody pray and talk to God that Lord should redeem the book every evil, gbogbo ìpinnu òkùnkùn, every evil plan láti tún mú ayé mi lẹ́rú, láti tún mú ayé ọmọ mi lẹ́rú, to enslave my life, to enslave my dream. Gbogbo ìpinnu òkùnkùn láti táyé mi lọ́fà, to fire an arrow. Gbogbo ní ìpinnu òkùnkùn láti dojú rẹ délẹ̀ nú ayé mi. Somebody lift your voice and pray to God. Ìkàtòkò balẹ̀kàtàyàbá. Somebody open your heart to pray. Gbogbo ìpinnu òkùnkùn fún ìrìn àjò mi ní oṣù yìí. Lẹ́tẹ̀kẹ́lẹ́kẹ́tẹ́kẹ́lẹ́kẹ́lá. Somebody pray, talk to God. Ìkàtà fi ẹ̀jẹ̀ rẹ̀ rà padà fún mi. Lẹ́tọ̀kọ̀pẹ́lì bẹ́sẹ̀ tẹ̀lé bá. Olúwa bẹ̀rẹ̀ sí bàjẹ́, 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 bàjẹ́. Ìtàtòkò pátápátá. In Jesus' name, our Lord, we pray. Some people will believe in your heart. America mo wà náà. Kí ni yẹn wá ṣe fún ọ̀tá ẹ̀? What that has to do with the enemy? Ó bá wà ní Kàntàngúrà. Èwo ló kàn tá pẹ̀lú gbogbo yẹn? Ibi tó téèyàn wà ò mean protection. Abẹ́ Ọlọ́run lèèyàn lè sá sí. That's where you can have your protection. Mo lè sọ fún wa, evil all over. Pé ojú rẹ̀ ò rí ní ibi wà níbi gbogbo. Lẹ́nu iṣẹ́ yẹn tó ilé iṣẹ́ mi, wọ́n ní security mẹ́, kò sí nǹkan kan, máa tara rẹ̀. Security yẹn kan tí ẹ̀mí èṣù bá gbé wọ̀, yóò jẹ́ ọ̀tá fólú ẹ̀. Bẹ́ẹ̀ ni security kan tí ẹ̀ gbẹ́kẹ̀lé yẹn gan, àìmọ̀ ẹni tí mẹgáàdì rẹ̀ ti padà nù, ẹni tó ń sọ náà ló tún pa o. So ibi ààbò ẹ, mo kúrò Nàìjíríà, ibi is safe, ìlú tí mo wà ó quiet story. Abẹ́ ààbò rẹ, abẹ́ ààbò òní Ọlọ́run. Your place of security, it can only be in him. He that hide under the shadow of the Almighty. Ẹni tí ń gbé abẹ́ òjìji Olódùmarè. Ó ẹni bẹ̀, Ọlọ́run, mo sá sí abẹ́ òjìji rẹ lónìí. Ọlọ́run, mo wọ bẹ̀ lọ. I enter into that place. Olúwa, fi oore ọ̀fẹ́ mú mi wọ abẹ́ òjìji rẹ lónìí. You know you can secure. Káyọ̀rọ̀ bí kò ẹ́ yóò dá padà. Ká gbé ọwọ́ kọ́wọ́, Ọlọ́run yóò fọwọ́ wọn fọwọ́ nára wọn. Ẹ orúkọ Jésù tọmọtọmọ, mo kó wọn wá tọkọtọkọ, tayàtayà sí abẹ́ òjìji ìwọ lónìí, under the shadow of you. Ó yẹ ẹ mú mi wọlé. Ìkàtàyàbá kàpàyà, ẹ mú mi wọlé. Mo gbà ọ́ gbọ́, mo gbà I believe under the shadow of you, Jesus. Lábẹ́ òjìji ìwọ Jésù ni mo gbàgbọ́, mo sá sí lónìí. Ó yá, gbà mí, gbà mí, gbà mí, gbà mí, mú mi wọlé. Let me enter. Ìkàtàkàtàkàtà. Let me enter. Ìketekele bukaba. Let us enter. Olúwa, mú wa wọlé. Ìkẹtòrí bẹ́sẹ̀kẹtẹ bọ́. Somebody pray that prayer. Lábẹ́ òjìji ìwọ Ọlọ́run, mo sáyé mi síbẹ̀, mo fi ayé ọmọ mi síbẹ̀, mo fi ayé aya mi síbẹ̀. Ayé àwọn èèyàn yìí kó wọ bẹ̀ lọ. Ìtàdóyàmà lẹ́kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ bọ̀ màsótò tòlẹ̀gẹ̀lẹ̀ lè pẹ́ńdò sẹ̀kẹ̀lẹ̀ bọ̀. Abẹ́ òjìji ìwọ Olódùmarè ní ìkòtòrí mi ṣètìlẹ̀ bọ̀. Somebody pray that prayer. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wọ́n ní orúkọ Jésù ó ń jẹ́ ju ògùn lọ. Bẹ́ẹ̀ ni orúkọ Jésù yìí, ó ń sọ pé ògùn kì í jẹ́, ògùn náà ń jẹ́ o, ògùn fáwọn tó gbàgbọ́. Ṣùgbọ́n orúkọ Jésù tí a wà yìí, ó jẹ́ jùlọ, torí ògùn wọ́n lè bàjẹ́ mọ́lúwẹ̀. They can destroy your charm, they can destroy your charm. Wọ́n lè destroy ẹni tó mọ ìbí wọ́n fi nǹkan kan ṣe ni. Àwọn nǹkan mọ èèwọ̀ rẹ̀, má ṣe léyìí o, má ṣe léyìí o, má fọwọ́ kọ obìnrin o, má ṣe gbogbo ẹ o. Tó bá ṣe kí ọmọ akọ obìnrin ní kó má fọ obìnrin tó bá lẹ́jẹ̀ má lọ o, ọkùnrin tó bá ṣe kíní kan má débẹ̀ o, wọ́n jẹ kíní kan má jàta o. Bí ọtí yẹn bá ti jàta, nǹkan dé náà nù, ó bàjẹ́.
Bẹ́ẹ̀ ni, ó bàjẹ́. Orúkọ Jésù ni kò ní bàjẹ́. Ah, ah, orúkọ Jésù ni kì í tí. Is that name? That's just that simple. Bẹ́ẹ̀ ni, orúkọ Jésù ní bẹ́ẹ̀ ni. Ẹ pé orúkọ, mo sá wọnú orúkọ rẹ lọ. Gbogbo ìpinnu òkú fún ayé mi, Olúwa sọ di asán. Mo sá wọnú orúkọ rẹ. Ó ní the name of the Lord is a strong tower. Ó ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Ó ní ilé ìṣọ́ agbára ńlá ni. Ilé ìṣọ́ agbára ńlá ni. Ìdá ìkàpà ẹnìkan ó pè mí, ó sọ fún mi, ó ní òun sùn. Ó ní mi tí ń sùn yẹn, ìjì wọlé. Ó ní lójú ìran, kò dàbí ojú ìran, kò dàbí ojú àlá. Ó ní ṣùgbọ́n ìjì yẹn wọlé, òun rí pé kíní yẹn ń bọ̀. Òun rí ìjì. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ìjì yẹn bá gbé kò ń ṣe ó bá jí, ẹ̀rù bà ó pè hello, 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 mo ṣe kíní kan fẹ́ wọlé tọ̀, kíní kan fẹ́ ẹ̀ ẹ̀. Ṣùgbọ́n òun pe Jésù, ó ní Jésù, ẹni tó wà yàrá fò jáde. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹni tí nǹkan ṣe nǹkan ṣe o. Nǹkan burúkú ò ní ṣe ọ́. Nǹkan bẹ́ẹ̀ láyé yìí o. No, that do you know that sometimes God has not opened your eyes to many things like that? Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì rí ìrìkúri o. Ẹlòmíì sọ̀sọ̀kúsọ lẹ́nu o. Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n Ọlọ́run ò ṣojú wọn sí. So ìyẹn la fi mọ̀ pé ayé wà, nǹkan wà láyé. Why? Because he knows you. He just wants you to just to have peace. Pé tí n bá ṣí ọ sọ́dọ̀ side, ah, ìyá máa pé nǹkan dé o. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọ̀pọ̀ mi kókó rí nǹkan kan mi kí nǹkan tó ń ṣẹlẹ̀ gbóńdúkú mo wà. Hallelujah. Bẹ́ẹ̀ ni, if God just don't want to let you be panic or trouble in your heart. That's why he has not opened your eyes to such a thing. Pé nǹkan ò sí o, nǹkan bẹ, nǹkan tó ń pè ní bẹ́ẹ̀nbẹ́ ń bẹ. Hallelujah. Torí Ọlọ́run ò ṣojú rẹ sí. God has not opened your eyes to that side. Ẹ jẹ́ ń dààmú ọmọ yìí tí n bá ṣí ojú rẹ̀ sí. Ẹlòmíì ń gbóhùn kóhùn. Bẹ́ẹ̀ ni, mo sọ fún ọmọ ẹnìkan tí mo mọ̀ dáadáa. Á sọ fún mi pé òun gbọ́ nǹkan kan. Àmọ́ àwọn ń pè wọ́n. Àní kí lè ń sọ yìí? Òun ò ṣeré. Àní wọ́n ń sọ, wọ́n ń pè wọ́n. Ó dẹ̀ dárúkọ kíní yẹn. Ó ń sọ kíní yẹn tó ń sọ fún. Ipa yóò ní borí rẹ o. A ní wọ́n ń pè òun. Èmi náà máa gbà ta ló ta ní náà tó ń sọ. Èmi ti rẹ̀ pé bóyá pé I did not take him serious. Peter bó wá bọ́ orí, ó bọ́ orí, kò ní bọ́ orí fún ọ. Ṣàmì dáadáa. Kò ní bọ́ orí fún ọmọ rẹ o. Ṣàmì dáadáa. Ogun tó ò lè borí, ìgbà èèyàn lè borí kò sí. Ọlọ́run lè borí ogun fún ọ. Ọlọ́run yóò borí ogun rẹ fún ọ lónìí. The Lord will give you victory. Ó ní wọ́n ń pè òun, ó máa ń pè òun, wọ́n ń pèdè fún òun. Wọ́n ń pèdè. Ó ní wọ́n ń pè èdè fún òun, òun gbọ́ nǹkan kan. Ẹ̀ńtán nà lẹ́gbàá ńkọ́? Èyí àtàtàtà. Bẹ́ẹ̀ ni ẹ̀ńtán nà lẹ́gbàá, they don't beat. Àpá àfarahàn. I can also say that by experience. I can say that to you. By experience too, I can say that that's okay. Yeah, pastor, ẹgbàá ni àbí? I no, ó lè má jẹ́ bí ẹgbàá bẹ́ẹ̀. But you will know that, and you begin to feel it. Kí leléyìí, kí leléyìí, kí leléyìí, Olódùmarè. Àròtọ́ ni. Àbí kí leléyìí? Ìwọ tó bá mọ èdè ègèdè Jésù pé àti fàpá Jésù sára mi, ibi ò gbúdọ̀ bá mi, ọwọ́kọ́wọ́ ò gbúdọ̀ nà mí. Bẹ́ẹ̀ ni, ayíkáyé ò gbúdọ̀ rí mímú o. Torí mo ti wọnú ẹ̀jẹ̀ rẹ, mo ti dẹ jẹun Olódùmarè, mo sì mu ẹ̀jẹ̀ rẹ, mo sì jẹ ara rẹ. Gbogbo ipá òkùnkùn, ọfà òkùnkùn kó bẹ̀ ṣe padà. Gbogbo ọwọ́kọ́wọ́ kó bẹ̀ ṣe padà. Bẹ́ẹ̀ ni, èmi náà, I have experienced it. I told you several times. Ẹnìkan, it's been many years ago. Mo kàn ń gbọ́ orúkọ ẹnìkan pè mí. Lóru, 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 lóru.
Mo kàn ń gbọ́ orúkọ ẹnu etí mi. Èmi àti màmá mi nìkan láwà. And I went to my mom. Ṣé wọ́n ẹ̀ mami ṣe ilẹ̀ ń pè mí? Wọ́n dáwọ́, wọ́n dáwọ́. Thank God for my mom. Ó yà bẹ̀rẹ̀ sí gbàdúrà, bẹ̀rẹ̀ sí gbàdúrà, bẹ̀rẹ̀ sí gbàdúrà. Má dáhùn o, má dáhùn o. Bẹ́ẹ̀ ni, because Ọlọ́run ò ṣe ojú rẹ sí all those side. Ọlọ́run ò ṣe ojú rẹ sí. So wọn bẹ kò sí nǹkan kan. Lórúkọ Jésù, ò ní rí bí ẹni tó mú àṣetì láyé rẹ̀ kọ́ ó mú tì ní kí wọ́n jẹ́ bẹ́ẹ̀. You can tell ọwọ́ ogun lélẹ́yìí. Sometimes you see people and you know, ah ah, ọwọ́ rẹ, ọwọ́ burúkú lélẹ́yìí o. You can tell kò sí nǹkan tẹ́ni yóò ṣe tó, kò sí nǹkan tẹ́ni yẹn fẹ́ dà. And you can tell in a family, o lè rí inú ìdílé. You can see that hand in a family. Kò sí wọn lè borí. They want to come out, they can't come out. Wàpá nǹkan kan wà ní ìdílé yìí o. Kò yẹ kó ṣẹ̀, ayé lè bínú sí wọn ni. It's not their sin, except that maybe Ọlọ́run bẹ̀ṣẹ̀ wò. Gbọ́dọ̀ àmì nǹkan ti sásọ́dọ̀ Ọlọ́run gan nu wọn. Àgbàgbà ọwọ́ rèé, ọwọ́ rèé. Gbogbo ọwọ́ every hand of enemy in my life. Somebody open your mouth and pray. Ó yá, bẹ̀rẹ̀ sí mú kó gbogbo ọwọ́ àkàwọn ènìyàn. Yìí màsẹ́yà kó ti dàda. Bòkóni màkúndé kẹtẹ́lì màṣẹ́ndìlẹ̀ bò kàpáyàbá. Gbogbo ọwọ́ ọ̀tá yìí lè ní bòkó lè kẹsẹ̀ tẹ́lẹ̀ bò. Gbogbo ọwọ́ àwọn ẹni ìgbèkùn ìkàtà yà kúsàtà. Gbogbo ẹni ọwọ́ tó dè mọ́lẹ̀, ẹnìkan gbàdúrà. Òwò ọ̀gá lára pé wọ́n dì ọ́, orí pé wọ́n sọ ọ́ lókun. Ìrírí àkàṣàyà, ìwọ gan ló lára yẹn pé orí pé wọ́n sọ ọ́ ní okùn. Ìrírí àìmọ̀sáyà, ìwọ gan ló fi ojú ara rẹ lálàá pé wọ́n rí pé wọ́n sọ ọ́ ní okùn. Oyoyoyoyoyo, let God, Jehovah God, begin to set you free. Ọlọ́run rẹ̀ sì tú mi sílẹ̀. Yìí ní àmàtòkò pẹ́tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́ rakatakatakata máṣẹ́kẹ́lẹ́bẹ̀gẹ́dẹ́bà sẹ́kẹ́tẹ́lẹ́bẹ̀gẹ́dẹ́bà. Open your heart and begin to pray. Olódùmarè bẹ̀ sí tú mi sílẹ̀. Let God begin to set you free. Ìkàtàkàtàkàtà máṣẹ́kẹ́lẹ́bẹ̀gẹ́dẹ́bà. Open your heart and begin to pray. Lè perusẹ̀dẹ̀ mashandelebokapayaba. Ó dà kí n dẹ́nu òmìnira o. La parusa takata. Ó dà kí ayé mi kó dẹ́nu òmìnira. Lakatakatakatakata. Ai makali masaya. In Jesus' name, our Lord, we pray. Ẹnìkan gbàdúrà. Ọlọ́run ṣẹ́gun. Má jẹ́ ń borí. Arábìnrin gbàdúrà. Ìwọ kìíní tó ń sọ lókun. Ìwọ tó ẹ kó lálàá. Bẹ́ẹ̀ pé o fẹ́ ran ọkàn lọ́wọ́ lójú àlá yẹn. Bẹ́ẹ̀ pé ìjì kan fẹ́ dé, bẹ́ẹ̀ pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ sí ọkọ yẹn. Ó fà títí ṣùgbọ́n kò ṣeé fà. O fẹ́ bẹ́ẹ̀ kó fẹ́ ran ọkọ ẹ lọ́wọ́ lójú àlá yẹn. Ṣùgbọ́n kò rí ṣe. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run mi rí ṣe. Bá mi ṣe. Ẹ ò rí kíní ẹ ṣe títí títí tó fi lajú tó. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run mi rí ṣe. Ó yá, bá mi ṣe. Mi rí gbà. Ó yá, bá mi gbà. I can't redeem him. Ó yá, bá mi rà padà. Ó yá, ó yá, níbo ló wà? Gbàgbà orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ai makaili masaya. Ẹ pe orúkọ Jésù. Call the name of the Lord. That I cannot redeem him. Ó yá, bá mi gbà. Ó yá, ó yá, ó yá, bá mi gbà. Ó yá, bá mi gbà. Látàkàtàkàtàkà. Can you pray that prayer? Ẹ gbàdúrà. Ó yá, Ọlọ́run Ísírẹ́lì, bá mi gbà. Ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ kó orúkọ Jésù. Mi gbọ́dọ̀ sọ mọ́nà. Ilé ètò wa títí tó rí yẹn. I'm talking to somebody right now. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ó wá ọmọ yẹn ò rí. Ìyírí àìlì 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 àìsàtàyàrá. Màtọ́lì màsíkò tó lè bẹ̀kẹ̀ yà. Ó yẹ bá mi wá jáde yà. Àìlì màkúrè bẹ̀sẹ̀ ń lè bó sàndìlà. Rúpàtẹ́kẹ̀dẹ́gẹ́gẹ́ lọ́sọ̀tọ̀ mi gbọ́dọ̀ sọ́mọ́nù. Ayé àdàbàkà pàtìkẹ́lẹ́ bàkàbà. Lè pẹ̀lẹ́ kẹ́lẹ́ bẹ́kẹ́lẹ́ lè sọ́ntọ́ lè bẹ́sẹ̀ntì lè bọ́sẹ̀ntì lè bọ́sẹ̀ntì lè bọ́. Lè pẹ̀lẹ́ kẹ́lẹ́ bọ́. Àgbẹ̀kọ̀ gba àdàkàtà yà. I will not lose any children. No one of my children. Somebody.
Pray, the hand of the Lord shall be upon them. Ọwọ́ Ọlọ́run kó wà ní ayé àwọn ọmọ gbogbo. Ìkàtọ́ ní bẹ́sẹ̀. In Jesus' name, our Lord, we pray. Amen. I have a short time. Àkókò mi kéré. I know by 3, what I'm going to do is that because by 3, I'm just going to pray with us. Those that you want me to pray with you, tẹ́fẹ́ ká jọ gbàdúrà. Mo ní mi sọ pé mi ò wá gbàdúrà kó ṣàmì o. Mo ní àjọ máa jọ gbà á. I can do just 5 minutes, 6 minutes with you. And also, in the evening, today is the Thanksgiving Saturday, right? Remember, this is the first day. So I don't know if anyone, because of our time, whether you do it by 3 or by 5. Only possible. So we don't have to. So I'm still doing by 5. So if you have a Thanksgiving, you can just text me. I say, Mo ní ẹ̀rí, mo ní ẹ̀rí. Why? Because when you declare Him, He lifts you up. You see, if Jesus Christ can be lifted up, Jésù bá di ẹni gbígbé ga, I will draw men unto. So ó dá Ọlọ́run, àwọn orin kan wà. Mi ò lè sọ pé gbogbo oore Ọlọ́run fún ayé wa láti jẹ́ ẹ̀rí fún ayé wa. It must be a testimony. It must be something. Ọlọ́run ò ṣoore fún ẹ pé kò kàn ṣe fún ọ. He's doing it for you to let others know about His goodness in your life. Ìdí tó fi ṣoore fún mi, arábìnrin yẹn tí Jésù nípa ara rẹ̀ fún, that he declared that he revealed herself to her. That is, yes, that the Lord Jehovah God revealed that woman about to, she went over. Ẹ wá wo ẹni tó sọ nípa ayé mi. And there's a revival in the city. And it's junior already. When people are fetching water, she can, because ìgbé ayé tó ti gbé. And God strike at the chords of her battle. Jésù ó sọ nípa ohun tó ń tì lójú gangan pé a kò lè bẹ́gbẹ́ pé wọ́n máa ń bu tó adẹ tó ó sá sẹ́yìn. Ìka mi wọ́n ti pọ̀ mi láàárọ̀, ẹ má jẹ́ ń lọ, ọ̀rọ̀ mi ló ń sọ ń bẹ̀. Ó ti dìtìjú fún pa ẹ o. Òun Jésù ọkọ sọ pé lọ pé ọkọ rẹ wá. Ó mọ tó ń tì lójú. Ayé ti ń bú òun ládùúgbò bí pé ayé ti ń sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹrin rèé. Ìwọ kẹ, ìwọ tó lè lọ tó lè mọ́kọ kan mélòó ló ti fẹ́? Ó ti whatever that has been your shame, àìníwèé ìgbélú rẹ pé ó máa ti wà ń bẹ̀ láti jọ, you have been there in that country. Àwọn tó wá lẹ́yìn yẹn ti gbàgbé náà. Ní báwo ni tiẹ̀ ṣe wá rí ẹ̀ gbogbo try mi mọ́ tó ti dìtìjú. Ilé ọgán ẹlòmíràn gan tiẹ̀ níwèé ilé òṣè lọ ni. You have papers even you can't go home. Why you cannot go? Because you have nothing to show. Kí ni mo fẹ́ lọ show mbẹ́? Láti gbà mo ti kú ilé, ilé mi ní ilẹ̀ mi rà. Bẹ́ẹ̀ ni ó ti dìtìjú. Ó ti parí school látijọ́ yìí. You have finished your education. Ó rí nǹkan kan mo jáde mẹ́. Nothing. Pé kí mo kàwé fún, mo kàn lọ school ni. Wọ́n ti dé orílẹ̀-èdè yẹn, ó ti wá pẹ́ gan mbẹ̀. Ẹ wọ́n pé gbàdé yẹn bá débi kan orílẹ̀-èdè, àwọn iṣẹ́ kan ìṣiṣẹ́ tó bá dójú ẹ̀ yóò ṣe o, ṣùgbọ́n àwọn iṣẹ́ kan á tìyàn lára díẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, àwọn iṣẹ́ kan, ṣùgbọ́n tí ó bá èèyàn náà ṣe náà tó gbò 20 years, 30 years, wọ́n sì rí mi ń bì yìí. Ẹ̀pẹ́ iṣẹ́ níṣẹ́ ń jẹ́ pásítọ̀, iṣẹ́ níṣẹ́ ń jẹ́, iṣẹ́ níṣẹ́ ń jẹ́ lóòótọ́, iṣẹ́ níṣẹ́ ń jẹ́. But ìgbà kan náà tí wọ́n á come to a point náà pé ẹni tó dé tó fọ̀nà lọ ṣe báyìí, lọ ṣe báyìí, ọ̀ ẹni tó wá dé wá bọ̀, èmi manager bí ẹ lè wá apply lọ́dọ̀ mi. It's okay, there's nothing bad about that. It's okay. You celebrate people, God, you celebrate people, but at one point in time you want God also to lift you up too. Èèyàn lè ẹni tó wà lẹ́yìn yẹn, èèyàn lè ṣe. It's okay, don't be too. I'm not saying somebody should be cocky. You need help, you can't, I mean lọ́ba, no, you humble yourself. Ẹ̀ mọ̀ nítorí Ọlọ́run fi rí fún. I'm not saying that, but at one point in time, ó fẹ́ kí wọn náà gbé orí rẹ sókè. You want God to elevate you. Ó fẹ́ kí Ọlọ́run kó gbé ayé rẹ sókè. O fẹ́ ká ayé àwọn ọmọ rẹ tán jọ bẹ̀rẹ̀.
Náà fẹ́ wo àwọn ọmọ rẹ pé wọ́n tó ẹgbẹ́ wọn ju ẹgbẹ́ lọ. Bẹ́ẹ̀ ni, o ò fẹ́ mọ̀ pé àwọn ọmọ yẹn, ọ̀rẹ́ ẹ bá mi bá ọmọ rẹ sọ̀rọ̀, mi ì mọ ohun tó ń ṣe mọ́ o. O fẹ́ kọ́ máa yọ ọmọ rẹ níbẹ̀ náà. Ìwọ náà fẹ́ jẹ́ kó fọ́ kó rọ́mọ yẹ òkè láyé. Bẹ́ẹ̀ ni, o fẹ́ kí ògo yẹn kó bú jáde. You want that glory to manifest. Gbé mi lọ sí ibi gíga. Gbé mi lọ sí ibi gíga. Olúwa jọ̀ọ́, wá gbé mi sókè. Olúwa jọ̀ọ́, wá gbé mi sókè nínú ọdún yìí. Ó yá, gbé mi lọ sí ibi gíga. Gbàdúrà. Gbé mi lọ sí tọmọtọmọ ibi gíga. Olúwa, Olúwa jọ̀ọ́, wá gbé mi sókè. Olúwa, Olúwa jọ̀ọ́, wá gbé mi. Kó sọ ọ́dọ̀ lọ́mọ, kó sọ ọ́dọ̀ aláyàláyé. Ọlọ́run, gbé mi lọ sí àkókò ìtò ibi gíga. Jésù, ó yá, gbé mi lọ sí ibi gíga. Olúwa, Olúwa jọ̀ọ́, wá gbé mi. Olúwa, Olúwa jọ̀ọ́, wá gbé mi sókè. Gbé mi lọ, gbé mi lọ sí kábíyèsí ibi gíga. Gbé mi lọ sí nínú ọdún yìí ibi gíga. Olúwa, Olúwa jọ̀ọ́, wá gbé mi sókè. Ẹ pe orúkọ Jésù, àkókò tí tó gbé orí mi sókè. Gbogbo ẹni tó ní orí rẹ ò ní gòkè. Orúkọ Jésù, gbé ayé àwọn ọmọ mi sókè. Ẹ pe orúkọ Jésù, that Lord should lift you up. Is the lifter of your head. Ẹ pe orúkọ, àkókò tí tó, èmi náà fẹ́ máa ń tán pè ní ìsinmi. I want to know what they call peace and joy. Èmi náà fẹ́ máa ń tán pè ní ọ̀n tán pè ní àṣeyọrí láyé. Ọwọ́ Ọlọ́run yìí ló wà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi fún mi. Gbogbo ipá tí gbà sọnù lọ́wọ́ mi. Gbogbo ipá tó ní kò ní kàn mí. Gbogbo ipá tó ní mi ní rí mú. Ẹ bá mi ṣe mọ́ṣẹ́ o. Ẹ jẹ́ kí n fi ṣàtẹ̀gùn. Àyàyà àyà ìsàkàyàdà. Mòtò yìí mi ìtàkẹ́rì àdàkàbà. Mòsọ́ndẹ̀lẹ̀ mòsọ́ndọ̀lẹ̀ bẹ̀sẹ̀ndẹ̀lẹ̀ bùkàbà. Lè fẹ́ràn bí ní bẹ̀sẹ̀kẹ́ntẹ̀lẹ̀ bùkàbà. Ẹ fi orúkọ Jésù lẹ́nu iṣẹ́ yẹn. Àkókò ìgbéga mi tó lórílẹ̀‐èdè yìí, níwájú ọkọ, níwájú aya. Àkókò ìgbéga mi tó. Somebody pray that prayer. Níwájú ẹbí, it's time for God of heaven to lift you up. Gẹ́gẹ́ bí ọkọ sí àdáyà ìkàndòrì àsàtàyàbá. Gẹ́gẹ́ bí aya, as wife, mẹsẹ̀ndòlì mẹsẹ̀ndẹ̀lẹ̀bọ̀ lè fẹ́ndọ̀ sẹ́ndẹ̀lẹ̀bọ̀. Gẹ́gẹ́ bí ọmọ sí àwọn òbí lè kọ́ ní mẹ̀kúrà bàṣáyà. Somebody pray that prayer. Nínú ìjọ rẹ bàbá ìláyìí kàpàtẹ́kẹ̀lẹ̀bọ̀. Somebody pray, it's time for you, God, to lift me up. You are the lifter of my head. Ìwọ ni ò ní orí, gbé orí mi sókè. Tell the Lord to lift you up in this season. Orúkọ Jésù, the Lord you God to lift you up. In Jesus' name, our Lord, we pray. Mo gbàdúrà kí Ọlọ́run kó gbé orí rẹ ga. Gbogbo ohun tó nílò ẹ kó fi débi gíga láyé. Gbogbo ẹni tó nílò, those that you need in your life, láti jẹ́ kí ẹ̀gàn rẹ àtòmíjì rẹ parí lónìí. Nǹkan kan láti ṣẹlẹ̀, there is no magic. Bẹ́ẹ̀ ni, Ó nílò kankan ni. Bóyá owó ló nílò, àmọ́ nílò owó ni o. Bóyá ọmọ ni, ọmọ ni, tọmọ bá dé báyìí, tọmọ bá ṣẹlẹ̀ báyìí, bẹ́ẹ̀ ni. Bóyá ọkọ ni, bóyá ìwé ìgbélu ni, mo ti ní gbogbo ẹ, ìwé ìgbélu yẹn ni. Tí bá tiẹ̀ nínú màá ṣe lórí tí bá ní ìwé yẹn, if I have my papers, I can má lè lọ bèrè iṣẹ́ ẹ o, wà lè lọ ṣiṣẹ́ gidi. Ẹlòmíì, iṣẹ́ ló ní, tí bá lè rí iṣẹ́, I'm looking for a job. Gbogbo tó nílò láti jẹ́ ohun tí ẹ kó jẹ́ lónìí, ọ̀run kó gbé ọ lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Lord, remember me. Can we pray that prayer? Olúwa, rántí mi, rántí àwọn ọmọ mi, rántí mi láti mú ìlérí rẹ ṣẹ fún mi. Ẹ pe orúkọ Jésù. Remember me. Ah, ẹ pe orúkọ Jésù. Pray that prayer. My Father and my God, remember me. Àkókò tí tó kó rántí mi o. Àdúrà, àdúrà, orúkọ Jésù Kristi Olúwa wa. Bí lọ pé ìjọba Ọlọ́run ó ti fi ìfà agbára wọ̀. Kò ń ṣe ìjọba Ọlọ́run nìkan o, àṣeyọrí, ìbùkún, ó ti fi agbára wọ̀. Ó ní àwọn alágbára ní gbà ó. Gbẹ̀fẹ́ kọ́ láyé o. Ẹni tó bá mú ayé like this, yóò lọ. Ó ní ìjọba Ọlọ́run láti the John the Baptist, you have suffered violence, you take it by force. Èṣù fẹ́ filẹ̀, wàá gbà ni. Mo ti ń gbàdúrà láti jọ ìbàbá pásítọ̀, ó má dàkẹ́, ó gbà ní kò fẹ́ filẹ̀ o. Èṣù fẹ́ filẹ̀ o. Ìjọba Ọlọ́run òun kò sì 1 hour láti gba ibi àti 1 hour. Ẹ̀mí tí rẹ̀ mí ní kò gbàwẹ̀. It's okay. I understand that. I was talking to somebody yesterday. Ẹlòmíì ti gbàwẹ̀, àwẹ̀ ti di nǹkan sí lára o. Má worry, continue, don't worry. It's okay, just trust God, have faith. And mo dẹ̀ sọ, ìwọ náà jókòó jẹ́jẹ́ kí Ọlọ́run darí ẹ̀. Àwa pásítọ̀ wọ́n á yàwẹ̀ fún ẹni. Mo ṣe parí funfun wọn pé pásítọ̀ mi, hello pásítọ̀, ó ṣe parí kan pẹ̀lú ẹlòmíì ni o. Orúkọ Jésù, bíríbírí mẹ́ta. Ó ti gbé bírí mẹ́ta fún wa, ó ti gba orúkọ bàbá yẹn ní kí n gba bíríbírí mẹ́ta. O ti jókòó jẹ́ ìwọ ọgbọ́n tí ìmọ̀ ẹ̀jẹ̀ Ọlọ́run rẹ jẹ́ fún ara rẹ. Ọmọ tí bòkì mọ bàbá kan, ó tún mọ bàbá kan, ó tún ẹ̀ló orúkọ ẹ̀ funfun, funfun ni funfun. Ó tún yan funfun ẹ̀ wọ́n ní kí n má jẹ àìkú ata, ó tún gbà. Ọ̀rẹ́ kan tún dé, tí wọ́n jẹ́ nìkan níbi kan, olóòrùn ni ẹ má ronú, ó para rẹ. Hallelujah. Gbogbo, but remember, is it exercise for you to grow in the spirit? There is totally different things about it. The exercise feeding your spirit is totally different, or praying in distress is two different things. Mímọ̀ Ọlọ́run, to develop your spirit is totally different of seeking God, seeking Him in distress. I can say that is in distress. But kí ẹ̀ ń gbàdúrà láti develop ohun ẹ̀mí àwẹ̀dá, that's something good. Jésù náà sọ bẹ́ẹ̀. But tó bá ti di nǹkan stress, òun ṣàǹfò káàkiri, òun jà, wọ́n ṣe ń gbé funfun lé ẹ lọ́wọ́, ló ń gbé red lé ẹ lọ́wọ́. Our pastor, I include myself in it. So má gba pastor kan sọ̀rọ̀ àwọn kan tí ò dáa. Wọ́n ó yan àwẹ̀ fún ẹni. Ibùdó ilé ìtọ́lọ́run gbọ́ngàn sọ fún ẹ gbogbo ìgbà, ó gbélé ọ lọ́wọ́ o. Wọ́n á ń fi ìbákan nínú, o fẹ́ para rẹ ni. Remember, your spirit, your body also need rest. So you know, sometimes you have that spirit in you. Ọlọ́run àkànní kò gbàgbé fún ara rẹ. Láì kẹ́ nìkan gbé. Mi sọ pé tí pásítọ̀ bá sọ kẹ́ gbàwẹ̀, mi sọ kẹ́ má gbà o. Please, pásítọ̀ ẹ má lè kó má gbàwẹ̀ o. I'm not saying that, but I'm just telling you because the most of the pastors, we pastors, wọ́n ti use my way. So ó ti rí pé gbogbo nǹkan àwẹ̀ ní, gbogbo nǹkan kọ́ làwẹ̀. I want you to know that gbogbo nǹkan lóòótọ́ àgbà. Remember, we are fasting now. So remember, we are fasting. Ṣùgbọ́n gbogbo nǹkan kọ́ ní àwẹ̀. Gbogbo nǹkan wà. Sometimes you position yourself, sometimes you do the right thing, and God will make. Sometimes you take a step. Ó ṣe gbogbo nǹkan ní àwẹ̀, but gbogbo nǹkan ní àdúrà. Two different things. Gbogbo nǹkan kọ́ ní àwẹ̀, but gbogbo nǹkan ní àdúrà. It's totally different. Gbogbo nǹkan kọ́ ní àwẹ̀, but gbogbo nǹkan ní àdúrà.
Gbogbo nǹkan ló ní ìdádúrà, gbogbo nǹkan ló ní ìdàwẹ̀. So you know the difference between that àwẹ̀ àtàdúrà. So kò mọ́ ah, mo ti rí ẹnìkan, even though pastor ni, ó lóun gbàwẹ̀, ọ̀sà gbé ni fún ara ẹ̀ ló sọ fún mi báyìí o. Ìgbà tó ń tẹ kí ni ó lóun ò lè ṣe mọ́ o. Ó ti di nǹkan sí. Mo ti rí ẹni tó gbàwẹ̀ tẹ́ pé operation ló land sí, tẹ́ pé wọ́n yọ ìfun ẹ̀ jáde, ó ti bàjẹ́ torí pé ìgbà tó ń gbàwẹ̀ yẹn kò fọgbọ́n orí sí. Ó mu juice, ó mu juice, ó mu juice, juice ní mu. So ó wà concentrated, ó lọ bá nǹkan jẹ́. So juice ló mu. So gbà tó gbà tó parí kí yẹn ṣé Ọlọ́run nìyẹn àbí kò sọgbọ́n bẹ́ẹ̀? Ẹ̀mí náà ti gbàgbẹ́ náà tó gba bí jẹ́ pé gbà tó máa parí, Coke ló gbé sẹ́nu pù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 . Yámú tì ní jẹ́ bẹ́ẹ̀. Coke òun gas gas ó ṣe kò tí ì jẹun láìjọ́ yìí, gbà tó máa ń ṣínú bí àkàtà ni. Èṣù dúdú òde wọ̀kẹ́ ò ní lọ. Èṣù bẹ̀rù awẹ́ o. I want you to know that Jésù kankan parí 40, ó yọjú sí ìwọ̀kẹ́ ilé tó ti ń gbà látijọ́ yìí, ó yọjú sí, ṣùgbọ́n kí ló fi borí ẹ̀? Ọ̀rọ̀ Ọlọ́run ni. That's why ọ̀rọ̀ Ọlọ́run ó lágbára ju ohunkóhun lọ. The word of God, ọ̀rọ̀ Ọlọ́run náà ló máa di àdúrà. It's the word of God that will turn to prayer. Kí ló fẹ́ sọ fún Ọlọ́run tó fẹ́ move Ọlọ́run? Ọ̀rọ̀ ẹ̀ ní. Kí ló fẹ́ move Ọlọ́run? Tell me what is going to move God. Ó ní ọ̀rọ̀ ẹ̀ pé Ọlọ́run ṣàánú mi, má jẹ́ n kú, má jẹ́ n jìyà, ìdílé mi jìyà. Ọlọ́run kan máa wò ó pé sókè ìdílé rẹ̀, àwọn kan ti jìyà kú. Ṣùgbọ́n tó bá bẹ̀rẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run fún un, ó sọ ní ọ̀rọ̀ rẹ fún mi báyìí o, ó sọ pé ojú mi ò ní rí bí o, ó sọ pé wà dúró tì mí o. Kò gbọdọ̀ máa, Ọlọ́run ò lè gbọ́ kó sọ pé àmì gbọ́. He honour his word. Ọlọ́run gbé ìgbà fún ọ̀rọ̀ tó ń sọ. That's why your word of God must be in you. Ọ̀rọ̀ Ọlọ́run láti wà níbi ohun tó fẹ́ gbọ́ nìyẹn. Ẹ mo jìyà kú, Ọlọ́run má jẹ́ jìyà kú o, ẹbí mi o, àwọn ọmọ àwọn kan ti jìyà kú, àìmọye ló jìyà kú, àwọn èèyàn jìyà kú. Ìyẹn kọ́ Ọlọ́run, ìyẹn ò mí Ọlọ́run. Ó sunkún dàárọ̀ dalẹ́, ojú ò bá yọ bọ̀lì bọ́lí, kò sí nǹkan tó kan Ọlọ́run. Aláàánú Ọlọ́run. I'm not saying that God don't pity. Ìsọ̀pọ̀ Ọlọ́run ò kí owó ìkú ṣe ń sunkún yẹn pé kò láàánú fún àwọn ẹ̀ ń sunkún, kò í pọ́ Ọlọ́run ò láàánú. Ṣùgbọ́n tó move Ọlọ́run, that touches the heart of God, ó ní ọ̀rọ̀ ẹ̀, the word of God. Ọ̀rọ̀ ẹ̀, kò fọ ọ̀rọ̀ ẹ̀ ṣeré o. Ó gbé ga ju orúkọ rẹ̀ gángan lọ pé kí ló ń sọ yìí? Ó ló pa mí mọ́, ó ló dáàbò bò mí ni. Sọ pé orí ni mí nà mi kì í ṣe ewu. Ó ní orí òní fàsẹ́yìn lọ́dọ̀ mi, ọ̀rọ̀ rẹ ní fún mi rèé. Ó máa dìde nínú ọ̀rọ̀ yẹn ni. Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni. Ṣó o gbàgbọ́? Bẹ́ẹ̀ ni mo gbàgbọ́. Ìyá àsòjọ ọ̀rọ̀ Ọlọ́run kò ṣe tìyín lónìí lórúkọ Jésù. Ìyá máa ta yàrá bàkàbà. Ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn ní ara dá. Ọ̀rọ̀ Ọlọ́run kó mú yín ní ara dá nínú oṣù yìí. Kẹ́ ẹ ṣe rere. Let God visit you. Let God remember you. Let God favor you. In the name of Jesus. Let God favor your life. Let God favor your dreams. In the name of Jesus. Let God favor you. Let God, Jehovah God bless you. Kọ́lọ́run kó bùkún yẹn. Kó rán ọ̀rọ̀ rẹ̀ jáde sí ayé yín lónìí. Kó rán ọ̀rọ̀ rẹ̀ jáde sí ayé ọmọ yín lónìí. Oṣù yìí, kí Ọlọ́run kó fàyè gbà yẹn. Gbogbo ìṣẹ̀lẹ̀ bínú oṣù yìí, ní orúkọ Jésù, kò ní kan ilé ẹ̀. Ṣàmì dára, àmín. Gbogbo ìṣẹ̀lẹ̀ bí nínú oṣù yìí, ní orúkọ Jésù, kò ní wọ ilé rẹ̀. Àmín. Say that amen. Every evil plan in this month, gbogbo ìpinnu òkùnkùn nínú oṣù April yìí, àyà ìyà yìí sàdá bàtẹ́ èpò làkàtàkàtà bàtọ́ pẹ̀lú tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ àyà àyè masata wàyí mẹ́tò kẹ́lí mẹ́kẹ̀tẹ̀ màkúndàbẹ̀ kúntò kórè mẹ́tẹ̀ lórúkọ Jésù, ó parẹ́. Àmín.
Thank you, my Father. Olúwa ní òun mú ejò ayé rẹ kúrò. Ẹnìkan, that snake of your life, mo rí wọ́n mú wọ́n pa mọ́ igi. Ejò yẹn wé mọ́ igi. Igi ó mú ọ̀pá igi ni, ọ̀pá igi ó wé mà. Mo wá gbọ́ ohùn yẹn pé òun mú ejò ayé rẹ kúrò. Ẹ o, and remember, snake is ẹlẹ́ẹ̀tàn, ẹ̀tàn, ẹlẹ́tàn.
Ẹ̀tàn, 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 àrékérekè, ẹ̀tàn, ìjọ ayé rẹ, lórúkọ Ọlọ́run mú kúrò. Kó rí ìyanu, kó wá rí agbára Ọlọ́run. Go in that blessing of God. In Jesus' name, our Lord, we pray. Amen. Amen. Kẹ́ tó bèrè ohun tẹ́ fẹ́. Is anyone? Bóyá tá remember tí ẹ bá pè, you can still do that. Ní okay. We can do that in the evening. So you don't have to. I'm coming back by 3. By 3, I'm just going to pray with you. I will be on Zoom. If you want to call me on phone, you text me. So by 3, what I'm going to do by 3 is to be on Zoom, on phone. I'm not coming to live on 3. So you know, but do a final by 3, you can call those that have not called already. So I pray with, we pray together. 6 minutes for each person, just to pray together. I'm not. I told you, má ṣàmì, má ìwọ náà máa fẹnu ara rẹ wí orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. The Lord Jehovah God will do great things in our life in Jesus. Quickly. So I think somebody say he has a testimony. You can call and the testimony and do you have a testimony? Remember, you don't have to rush. By 5, I can open the line also. You can also give your testimony because this is the first five Saturday of the month, so we can do that quickly. So if you have a testimony, 2405, I'm quickly, quickly, short, short one. You can call, you can text me first and say, "Oh, I have a testimony." So remember, so we know we can do this quickly, please. Okay, those that have a testimony, oh yeah, except you have it ever send us a message in Kaluku. Okay, if you have a testimony, please call. Do that quickly. Okay. Yeah. Okay. I'll be looking at the phone. You can ask God for what you need. Ẹ máa yín náà máa sọ fún Ọlọ́run. Ìyẹn gbọ́dọ̀ gbàdúrà lásán. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Èrè àdúrà ní pé kí ìyanu ṣẹlẹ̀. Okay, somebody is calling. Èrè àdúrà ní kí ìyanu ṣẹlẹ̀. Hello?
Hello, sir.
Yes, ma'am.
Yeah, good morning, sir.
Good morning, ma'am.
Yeah. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Ọlọ́run ọmọ Ọlọ́run ẹ̀mí mọ́. Mo dúpẹ́ fún ààbò rẹ̀ tó nípọn tó dájú lórí ìdílé mi. Mo dúpẹ́ fún Ọlọ́run tó ń gbàdúrà. Mo dúpẹ́ fún ìgbẹ́ Ọlọ́run ayé mi àti orí òkè. Mo wá dúpẹ́ fún oṣù April tó mú wa tó mú mi àti ìdílé mi lápò ìgbàjà. Tó yẹ pé oṣù mẹ́jọ oṣù bí mi. Mo dúpẹ́ fún ẹ̀bùn rẹ̀ àgbàdo àwọn always expectant kó tó dé. Mo wá dúpẹ́ lórí ìgbé ayé dọ́kítà mi. 2 weeks ago, she made her CPA. Get her license for chartered accountant.
Amen. Amen.
Ní kó tó lọ ṣe ìdánwò yẹn, it was she has been panicking somehow somehow for the last stage. Then jẹ́ tó wá yẹ kó lọ kò tiẹ̀ sọ pé ní àwọn ọ̀sẹ̀ pé mo máa ń ọdún tó ṣe báyìí tó ṣe wọ́n ṣe wọ́n àti ìjọ ló ti jáde tó ń fẹ́ òkú fọ́nà. But the last one nǹkan tó ṣe kí ìjẹ́ tí mo ní pé because ìyẹn tó pẹ̀lú ọ̀sán last one ó kàn ṣe ìpàdé Saturday báyìí náà ni. Kò tẹ̀ sọ pé ó mú pé kó máa tẹ̀ ìgbà pé yẹn ti gbà ìgbà yìí náà. Bàbá tó wọ́n lọ sí last one wọ́n wà lórí kọ́ pẹ̀lú yàn kan. Tí mo ṣe wọ́n ní ìwé bàtà mi ló pé máa pè padà níta. Inú ìyá mọ̀ pé jọ́ nǹkan ló lọ sí ìta. Wọ́n bẹ̀rẹ̀ yẹn sọ̀rọ̀ tó ń bẹ̀rẹ̀ sára mi ò àwọn fi comfortable. Pé kí n lọ fún wọn ìpadà, but ó ní kí wọ́n sẹ́ni là just go and decree into her life. Ẹ̀wà ṣe pàṣẹ yẹn ń pè ní etí débẹ̀. To God be the glory. Mo kàn ṣáà wá sọ pé lọ gba license wa, lọ ṣáà decree yẹn tó náà ṣe sọ fún mi. To God be the glory. Last two not Thursday tó kọjá, last week Thursday, I think last Thursday ló wá pè mí pé, "Mummy, congratulations," pé òfin mi sí pé àjọ mo kàn fún fáyọ̀ pé Jésù ò ṣe nígbà àdúrà mi ò lọ lófo láàárọ̀ lọ́sàn-án lálẹ́ lórí àwọn ọmọ mi. Máa ń sọ pé mi ò pààyàn, mi ò ṣe yàn ìgbà àwọn ọ̀rẹ́ mi gan máa ń sọ pé báwo ló ṣe ń ṣe wàá ṣe àbí wàá ṣe àbí. Mo ní mi kì í evangelism mo fi ṣe mo gbó olúwa lọ. Then àdúrà tí mo tún wá fẹ́ gbà ní pé because we have two wedding this year. Ẹ̀gbọ́n ẹ̀ ó ní wedding June.
Amen.
Ní June. Then òun náà máa ṣe wedding ní ọdún náà, but kò lè dé àná, but ti ẹ̀gbọ́n ẹ̀ ti June ti wà sọ́tẹ̀ mi bó tẹ̀ jẹ́ mi ẹ̀gbọ́n ọkọ̀ ṣáà kò kẹ́ bá mi àdúrà ẹ̀gbọ́n náà tó sì wà lẹ́yìn tó oṣù tó sì wà nínú ìdílé kó má ṣe bẹ̀rù.
Amen.
Ó fi àánú rẹ̀ tó ti fi ń yí wa ká kó má ṣe ká lórí ìdílé.
Amen. Amen. Ọlọ́run á gbé ọ̀gá fún ohun tó ṣe nínú ayé ìdílé yìí. Á gbé ọ̀gá fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe lọ. Á gbé fún wa agbára rẹ. Ẹni máa Ísírẹ́lì gba ọpẹ́.
Wọ́n dá ọpẹ́ padà fún ìwọ Jésù. Wọ́n dá ìyìn padà fún ìwọ Olódùmarè. Fún oore tó ṣe inú ayé ọmọ wọn. Fún àṣeyọrí oní kò sẹ́ni tó róhunkóhun gbà bí kò ṣe pé ìwọ Ọlọ́run fi fún. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ọmọ yìí fún àṣeyọrí. Wọ́n á dá ọpẹ́ padà fún ọ. Jésù, gba ọpẹ́. Olúwa, gba ìyìn. Olúwa, gba ọpẹ́. Olúwa, gba ìyìn. Olúwa, gba ọpẹ́. Olúwa, gba ìyìn. Ọlọ́run àtúwà gbàdúrà. Ó sọ pé o tún lè ṣe bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ti dá ọpẹ́ ilé padà. Jésù, gbọ́ ọpẹ́ yín kó pọ̀ níwájú Ọlọ́run. Gbogbo tó wà níwájú yín láti ṣe, ọ̀run kó bá yín ṣe. Lórúkọ Jésù, ọ̀run kó bá yín ṣe. Gbogbo tẹ́ ẹ pèrò lórúkọ láti ṣe, lórúkọ Jésù, Jésù kó bá yín ṣe. Kó Olúwa kó rán àwọn áńgẹ́lì rẹ̀ ṣáájú. Gbogbo paramọ́lẹ̀ tàbí ẹ̀ka gbogbo kìnìún ènìyàn, lórúkọ Jésù kan, Ọlọ́run kó pa wá lẹ́nu mọ́. Ayọ̀ yín kó pọ̀, kí ayọ̀ yín kó pọ̀, ẹnu ọpẹ́ yín kó pọ̀, ẹnu ọpẹ́ yín ò ní kan, ẹ̀rí yín ò ní bàjẹ́. The Lord has given to you, it shall be permanent. Heaven establish it. Bẹ́ẹ̀ ni ó rí fún yín. Ojú ẹ̀yin náà ó ríre. Ẹ gbádùn ayé àwọn ọmọ yìí. Ọkàn tẹ̀yin náà balẹ̀ wà. Ojú ò ní tì ẹ̀yin náà láyé. Àti bàbá wọn, kọ́lọ́run kó gbé ọwọ́ lé wọn. Kí Ọlọ́run kó gbé ọwọ́ lé wọn. Kí Ọlọ́run kó gbé ọwọ́ lé wọn. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó wà ní ayé ọkọ yín. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó wà ní ayé ọkọ yín. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó wà ní ayé ọkọ yín. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó wà ní ayé ọkọ yín. Wọ́n ní ṣàìsàn. Ní oore ọ̀fẹ́ Ọlọ́run kó wà ní ayé wọn. Wọ́n á rí ògo àwọn ọmọ yìí kalẹ̀. Wọ́n á rí ògo àwọn ọmọ yìí kalẹ̀. Wọ́n á rí ògo àwọn ọmọ yìí kalẹ̀. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó bà lé wọn. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó bà lé wọn. Ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ kú oríire. God bless you, ma. God bless you. Yes, ma. Yes, ma. Yes, ma. Thank you. We can do that quickly. Remember, we can. Okay. Okay, somebody is calling. Okay, let's see. Hello.
Hello, sir.
Yes, ma'am. Yes, ma'am.
Sir, yes, sir.
Yes, ma'am.
Yes, sir. Yeah, mo fẹ́ dúpẹ́ àti mo fẹ́ jẹ́rìí.
Okay.
Because àdúrà tí ìgbà tẹ́lẹ̀ ká máa pè ní inú sùn mo pè. So alẹ́ ọjọ́ yẹn níta mo tún àdúrà yẹn gbà, mo dẹ̀ wá sùn. Kan lójú àlá mi, mo rí pé àwọn struggle, somebody was trying to láti disturb me, another. But mo dúpẹ́ pé mo kọjá, so ìgbà tí máa jáde síta, bí òjò ṣe bẹ̀rẹ̀ sí ní rọ̀ nìyí. So the mere thing that I was happy in that dream that I was dancing pé òjò. So mo dúpẹ́ pé Ọlọ́run dáhùn, pé ó dáhùn pẹ̀lú pé Ọlọ́run ti gbàdúrà mi, pé ọ̀run ti ṣí. Mo dúpẹ́ gan pé kí n mú ẹ̀rí wá pé mo rí ọwọ́ Ọlọ́run pẹ̀lú àdúrà tá a jọ gbà ní inú sùn.
Amen. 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 Ọlọ́run á gbé ọ̀gá fún tó ti ṣe o. Àwa adúpẹ́ fún ìyanu rẹ̀, fún ìṣẹ́gun tó ti ṣèlérí fún arábìnrin yìí ní gbogbo ọ̀nà wọn, lórí ọ̀nà ayé wọn. Jésù, gbọ́ ọpẹ́. Wọ́n á dúpẹ́ oore rẹ̀. Jésù, gbọ́ ọpẹ́. Ìyanu náà jẹ́ kó farahàn. Ìṣẹ́gun náà kó di mímọ̀. Ó ní òjò ìtura yóò rọ̀, òjò ìtura kó rọ̀ sí ayé yín. Ààbò Jésù kó dájú lórí wọn ní gbogbo. Ọwọ́ Ọlọ́run kó wà ní ara yín. Ojú àdúrà ò ní tì yín. Ojú àdúrà ò ní tì yín. Ọlọ́run tí ń gbọ́ kó gbọ́ àdúrà yín. Ọlọ́run tí ń dáhùn kó dáhùn àdúrà yín. Ohun tó ti ṣe kó farahàn. Let that victory manifest. Let that victory manifest. Kọ́lọ́run kó fún yín ní aṣọ yìí yẹn. Kọ́lọ́run kó fún yín ní aṣọ ògo yẹn. Aṣọ ẹwà yẹn. Kọ́lọ́run kó fún yín. Ààbò Jésù kó dájú. Kọ́lọ́run kó ṣe yín ní ẹni ayọ̀ nínú ìdílé, láàárín ẹbí, kó ṣe yín ní ẹni ayọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, ma. God bless you.
Thank you, sir.
We can anyone else? Let's see. Let's see. Okay, let's look at it. Oh, okay. Okay, somebody's calling. Hello.
Hello, sir. Sir.
Ẹ káàsán ma. Yes, ma'am.
Yes, sir.
Yes, ma'am.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò Ọlọ́run lórí gbogbo àti nílé. Mo dẹ̀ fẹ́ dúpẹ́ ní last week, ní òru last week, ọmọ mi gbé omi
Kaná. Omi yẹn dẹ̀ ó dẹ̀ gbẹ mọ́ iná débi pé ike kan tó wá jó mọ́ pot, gbogbo pot yẹn dúdú tẹ̀ débi pé gbogbo inú kitchen wa wá ní smoke, everything. So àwa ti sùn, tèmi ti sùn tó títí di òru, mi mọ̀ pé electric cooker ṣì wà on. Ọkọ mi wọ́n kàn ní káwọn kọ̀ tẹ̀lé káwọn lọ sí kitchen mi pé káwọn ti ẹ̀ wo ilẹ̀kùn everywhere, pé everything wà títì. Mo lè ṣílẹ̀kùn báyìí, bí smoke yẹn ṣe wá sí pálọ̀ tẹ̀lé bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní dúró yẹn. Àwọn abẹ́rẹ́ sí ní bí wọ́n ṣe sáré kó dìbò pé kí ló ṣẹlẹ̀. Wọ́n ní pé àwọn ọmọ yóò rántí pa kinní ní alẹ́ àná. Mo ṣàfẹ́ dúpẹ́ fọ́lọ́. Ní tí ò bá ṣe pọ́pọ̀ ló wá sí kitchen mi kọ̀ọ̀kan, tí ò bá ṣẹlẹ̀, bóyá ilé ò bá ti jóná. Mo fẹ́ dúpẹ́ fọ́lọ́. Èmi ò dákẹ́ lẹ́ẹ̀kan bọ̀ tìgbà tó yà wò pé aláìmoore ni mí tí mi ò bá dúpẹ́. Fẹ́ dúpẹ́ fọ́lọ́ Ọlọ́run tó tún wá wọnú oṣù láyà àtàlàfíà gbogbo wa. Mo dúpẹ́ fọ́lọ́ sá.
Jésù ṣeun. Jésù ṣeun. Ọlọ́run á gbé ọ̀gá o, wọ́n yàn lógo. Olúwo ó pa wá mọ́. Ó ní ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í sùn. Bẹ́ẹ̀ ni kì í sì í tòògbé. Agbẹ́ fún ìpamọ́ nínú ìdílé yìí. Ọba tí ò jẹ́ ń sunkún o. Agbẹ́ ọ̀gá tí ò jẹ́ kí ìpinnu òkùnkùn ṣẹ mọ́ wọn lára. Jésù ń dá ọpẹ́ ẹ̀ padà torí wọn ní aláàbò náà. Wọn ní aláàbò Góṣẹ́nì. Wọn ní aláàbò ayé wọn. You are the protector of their life. Àyìn ọ́ fún tó ṣe yìí o. Jésù gbọ́ ọpẹ́. Jésù gba ìyìn. Jésù gba ọpẹ́ yìí. Wọ́n ti dá ọpẹ́ ẹ̀ padà fún ọ. Jésù gbà á. Jésù gbọ́ ọpẹ́ yìí. Jésù gba yìí. O tún wá gbàdúrà. Ààbò Jésù kò dájú lórí ayé yín. Ààbò náà kò dájú. Gbogbo ìpinnu òkùnkùn kó bàjẹ́. Bí Sátánì bá sápamọ́ sí nínú ayé yín, Ọlọ́run kó lé wọn jìnnà. Lórúkọ Jésù, Ọlọ́run kó lé wọn jìnnà. Gbogbo ète òkùnkùn, gbogbo àbá òkùnkùn, gbogbo iṣẹ́ òkùnkùn ní ọ̀nà gbogbo, kọ́lọ́run kó sọ di asán. Olúwa kó sọ di asán. Ààbò kó dájú. Lọ́wọ́ Ọlọ́run kó wà lára yín. Ojú wọn ṣe tì yín, bẹ́ẹ̀ ni á sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, ma. God bless you. Let's see. Okay, I'm not going to take much of our time because remember, I see you can see. Let me look at it. Let me look at my message. So in case we text, that's a message. Okay. Oh yeah, be with the fellow. So this afternoon, I will be on Zoom and on the phone, but those that will call on the phone, text me first because probably so I'll probably look at it and call you back. Why I'm choosing Zoom? Because I'm in control of it. Like I can take out, I can bring in. And when you're on Zoom, like one by one, me, so I will not let people to listen to your case, your situation. So the reason we are on Zoom is because me accept anybody except the person, that person. When I finish, you leave, I accept another person. Until Zoom you are so more. But if I still call, different call, sometimes me in the same maybe I was just out there and people call. So I'm in control, total control of Zoom. That is more easier for me. So when I say you call on Zoom, I'm in total control of it. So I can take out, I can accept, and people can wait. So it's more easier for me. So if you want to do it on Zoom, but if you want to do on, you don't have to turn your camera on. It's okay. You need that to it's okay. It's okay. It's okay with me. Pastor Ferreji mi. We need it. I'm sorry. No. Hallelujah. So you can still come, but oh, so let me just show you the Zoom thing. Hallelujah. So this is the Zoom. This is the Zoom. So is anybody calling? Anybody? I want to. Okay. Okay. That's Zoom. Okay, somebody was telling, okay, I want to thank God for exposing my enemy that call herself friend before I get to comfortable. Also grace to witness my birthday this month. Pé ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fi ọ̀tá hàn káwọn tó kó tó di ọ̀rẹ́ nínú ayé àwọn o, káwọn tó ọ̀tá yẹn lórúkọ Jésù kó jìnnà sí ayé yín o.
Lórúkọ Jésù, ọ̀tá yín kó jìnnà. Ọ̀tá tọ́lọ́run tó fi hàn kò ní borí yín. Ọ̀tá yẹn kó jìnnà. Ọ̀tá yẹn kó jìnnà, kò ní ríṣẹ́ ṣe. Ẹ̀yin náà tọ́lọ́run fún ní oṣù láti jẹ́ that this month is your birthday. The Lord Jehovah will cover you. You will live long. Ẹ̀mí gígùn kò jẹ́ tiyín. You will live long. Ẹ̀mí gígùn kò jẹ́ tiyín. You will live long. In the name of Jesus, you will live long. Ẹ̀mí gígùn kò jẹ́ ti ayé yín. The Lord will help you. The Lord will help you. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Ah ah. This person, Olúwa yóò ràn yín lọ́wọ́. Ọwọ́ ẹ̀bẹ̀ rí. Olúwa yóò ràn yín lọ́wọ́. Ọwọ́ ẹ̀bẹ̀ yìí, Olúwa kó ràn ẹni yìí ní ọwọ́. Ẹni tó tí mò ń wò yìí tó type type. Ọwọ́ ẹ̀bẹ̀ rí. Olúwa kó ràn yín lọ́wọ́. Bẹ́ẹ̀ yóò sì rí fún yín. Olúwa á ràn yín lọ́wọ́ tẹ́ bá ní ìrètí inú ẹ̀. Ẹ fi ìrètí yín sínú Ọlọ́run. Ẹ fi ìrètí yín sínú Ọlọ́run. Jehovah God will help you in the name of Jesus. Go in this grace of God. In Jesus' name we pray. Amen. Amen. Hallelujah. Ọlọ́run fún gbogbo àwọn èèyàn lé ọwọ́ oṣù tuntun rèé. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó bà lé gbogbo ẹni tó wọ́n ọmọ, trusting God for the fruit of the womb. Àkókò ti tó láti ní ọmọ láyé. Pásítọ̀ mi lọ́kọ, báwọn ṣe fẹ́ bímọ? Ohun tẹ́ ẹ nílò, ọkùnrin tàbí obìnrin tó jẹ́ tiyín láyé láti mú ìyanu yìí wá, lórúkọ Jésù, Ọlọ́run kó rán sí yín. Mo ti lọ́kọ, mo ti lọ́mọ, ṣùgbọ́n à ń gbàdúrà yìí. Lórúkọ Jésù, Ọlọ́run kó rántí. Let God remember you. Tó bá rántí Anna, Elizabeth àti Sarah tó fún wọn lọ́mọ, tó sì wá sọ́nà rẹ̀ pé kò sẹ́nikẹ́ni tí ó yà àgànná lé òun. Ẹ ti wà ní ilé Ọlọ́run torí pé ẹ gbẹ́kẹ̀lé, ẹ ti pè ní Olúwa. No barrenness, no barrenness in the name of Jesus. No barrenness in the name of Jesus. No barrenness in the name of Jesus. Every spirit of barrenness, we break the yoke of barrenness in the name of Jesus. Gbogbo ẹni tó wọnú àdúrà wa tó ń béèrè fún ìtúsílẹ̀, Ọlọ́run tó sọ nìyẹn o, bẹ̀rẹ̀ sí tú wọn sílẹ̀. Gbogbo ẹni tó wọnú àdúrà yìí wá, that you enter into this prayer believing God for your deliverance, pé kí Ọlọ́run kó tú ọ sílẹ̀, Olúwa kó tú yín sílẹ̀, agbára jíǹde kó tú yín sílẹ̀. Gbogbo ẹni tó wọnú àdúrà wá fún ìtúsílẹ̀ lórí ọmọ, lórí ọkọ, lórí iṣẹ́, gbogbo ọ̀nà tẹ́tí ń fẹ́ ìtúsílẹ̀, ìwọ Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run tó ń dó ti ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run tó ń gbà wọ́n tirẹ̀, Olúwa kó tú yín sílẹ̀. Adé orí rẹ̀ ò ní jábọ́, adé orí rẹ̀ ò ní sọnù. Olúwa kó dé ọlé adé náà, kó dẹni iyì láwùjọ lórúkọ Jésù. Adé orí rẹ̀ ò ní jábọ́, adé orí rẹ̀ ò ní sọnù. Ọlọ́run kó dé ọládé náà, kó dẹni iyì láwùjọ. Lord God of heaven crown you. You will not lose your crown. Let God crown your life in the name of Jesus. Gbogbo ọmọ tí Ọlọ́run ti fún ọ kẹ́kọ̀ọ́ ò ní sọnù. Ọní àyédàbà ọmọ ò ní dààmú rẹ. Ayé ò ní fi ọmọ dààmú rẹ. Ní orúkọ Jésù, you will not suffer over your children. The Lord will protect them. The Lord will secure them. Àti tí wọ́n sì gbogbo ẹ̀jẹ̀ Jésù, they are covered. Your life is covered. You will not sick. O ò ní ṣe àìsàn. You will not sick. O ò ní ṣe àìsàn. Gbogbo ẹni tí ń ṣe àìsàn lọ́wọ́lọ́wọ́, let receive the healing of God. Ẹ gba ìwòsàn Ọlọ́run. Thank you, good God. In Jesus' name, our Lord, we pray. Amen, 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 amen. I don't know what this person is calling. And then lastly, I will share the grace. I've shared the grace. Hello.
Good morning, sir.
Good morning.
Happy New Month, sir.
Same to you.
God bless you and God will continue to use you.
Amen.
Lórúkọ Jésù. Ìrìn àjò tó náà ní kẹrin yìí, Ọlọ́run ò ní fi yín sílẹ̀, ẹ̀mí mímọ́ ò ní dágbére fún yín agbára Ọlọ́run.
Amen.
As you're training us in the way of the Lord, God will never depart from your family.
Amen.
I want to bless God for this month. I want to bless God for last month, the month of March. It's been a wonderful month. I started a journey last year going to school, and God has been so faithful. When I started, it was very tough, but God led me through. I'm almost rounding up, and I know I'm giving this testimony to the shame of the devil because I almost left it and I almost gave up, but God led me on. I'm giving this testimony on behalf of God to say thank you, Lord, for leading me on. I have a few months to go. I am thanking God because He has done it already in the mighty name of Jesus.
Amen.
Also, I want to, that is, I have 10 prayer points that I listed for this year. I can say that five of it have been done. And I know that the remaining, God will perfect it before the end of April.
Amen.
I don't want to say before the end of this year, because I know my God is a covenant keeping God. And He says, "What I have promised, I will do." And He says, nothing is too difficult for Him to do. I thank God that He has started so many wonderful things in my life. The devil tried so many times, let me get depressed. But because of the love of God for me, because of His mercy, èmi lọ́lọ́run fẹ́ràn jù o. Mi ò mọ̀ nípa ẹlòmíì, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ràn mi. I want to thank God. And I'm always asking God for a second chance. And Pastor, I have spoken with you a longer time. I asked God for a second chance. I asked God to put me on the right track. And I got to this country, I was asking God for favor. I didn't want to do the wrong thing. I didn't want to get into the wrong relationship. I didn't want to get into the wrong man. And I'm still trusting God that God will perfect that which I have asked and give me a second chance, because all the restitution I need to do, all the prayers I need to do, all the forgiveness I need to do from God, I have already done that, and I know God has already opened the way for me. This is my testimony this month, and I'm just thanking God for His mercy. Everything is just mercy upon my life.
Amen.
Thank you, Jesus. And I'm thanking God on behalf of my children in Nigeria that God has been keeping them for me.
Amen. Hallelujah. Ọlọ́run á gbé ọ ga o. I just want you to know that you have been forgiven already. God has forgiven you. No matter how Satan always want to put in our heart, ó máa ń sọ náà pé Ọlọ́run ò dáríjì ẹ́. God has forgiven you. Once you confess your sin before the Lord, I told us one thing that you need from the Lord, just acknowledge it and repent of it. Acknowledge it. Ọlọ́run ti dáríjì, ó ti lóun ìgbàgbé níwájú Ọlọ́run. God will not hold it against you. So sometimes, oh, because of your this, that's why you are going through this thing. Once you repent of it and confess before the Lord, God is not. Èṣù ló máa ń mú ẹ̀ṣẹ̀ jẹ̀yàn ní ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀. God has forgiven you. Mo gbàdúrà fẹ́ ní lórúkọ yìí kọ́lọ́run kó súre fún yín. I pray for you. Let the hand of the Lord be upon your life. The Lord perfect you and complete you. You have believed Him. Nínú oṣù yìí, kọ́lọ́run kó ṣe ohun tuntun fún yín. Let your voice be heard. Kí ayé kó gbóhùn yín fún rere. Ní orúkọ Jésù, kí ayé kó gbóhùn ẹni yìí fún rere. Kí orí Ọlọ́run kó tàn yín wá. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín o. Gbogbo tó yín ká kó gba ire. Láti lọ kẹ́ lọ síbi ìsinmi. Ẹnu ẹ̀kọ́ yẹn kẹ́ lọ ṣàṣeyọrí ẹ̀. Gbogbo tó wà níwájú yín bí òkè níbẹ̀, kí Ọlọ́run kó mú kúrò. Gbogbo tó wà níwájú ẹ̀kọ́ yìí bí òkè, kí Ọlọ́run kó mú kúrò. Kẹ́ ẹ ṣàṣeyọrí, kẹ́ ẹ wọ gown yẹn, gown graduation yẹn, kẹ́ ẹ rí wọ̀. Kó rí bẹ́ẹ̀ fún yín, ẹ wọ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín. Gbogbo ìyẹn lọ ṣe eré o. Go and be blessed and return back with a great testimony. In Jesus' name we pray. Amen. If you don't have your time, don't worry. In the evening, I'll open the line also to give your testimony. So there's more chance to do that. But by 3 or so, I'm just going to be here. I'll open the line for phone and also on Zoom just to pray with you. Remember, just not too much time. So the Lord Jehovah God will do great things in our life. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, kọ́lọ́run kó yomi ẹ̀ sí mọ́, omi ẹ̀ kó gba agbára, agbára ọ̀run kó wọnú omi ẹ̀ lọ. Mo gbàdúrà fún ilé gbogbo tó ń wò mí, ilé yín kó ní ìsinmi. Gbogbo ẹ̀rù, fear kó jáde, ilé gbogbo kó ní ìsinmi. Ìwọ Jésù, lọ jókòó sínú ilé gbogbo tó ń wò mí yìí. Ibi tẹ́ ti ń gbọ́ ohùn mi yìí, Jésù kó lọ jókòó síbẹ̀ lẹ́nu iṣẹ́ ni, nínú ayé ọmọ, nínú ayé ọkọ. Ìwọ Jésù, lọ jókòó síbẹ̀, jókòó síbẹ̀ kó ṣe ohun tó máa ń ṣe, ire tó máa ń fún àwọn èèyàn. That good that you are doing, go and do it for them and let your name alone be glorified. In Jesus' name we pray. Ọmọ rẹ wà ní ìsinmi láìpẹ́ lórí ẹ̀. Ìsinmi á wá, ìsinmi á wá. Àkókò ìsinmi ń bọ̀ lórí ọmọ yẹn. Àkókò ẹgbọ́n tó ló wá sọ, àkókò ìsinmi ń bọ̀ lórí ọmọ yẹn. Àkókò ìsinmi ń bọ̀ lórí ọmọ yẹn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù lọ́wọ́. Àmín. You are blessed. See you later on. God bless you. Bye. Thank you. Happy new month. God bless you. Thank you for being here. Bye bye.